Ẹ ṣe gan, adúpẹ́ sí.
Even try At all. So ìdí tí mo Nǹkan mo rí nìyẹn o.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Evangelist, thank you. God bless you with the sister nǹkan tẹ́ ẹ fún mi. Ẹ bá wa mí sórí copyright torí ọlọ́, ẹ dákun. Ẹ̀hún Ades, ẹ sọ̀rọ̀ sókè.
Ok, opinion tèmi máa yàtọ̀ sí nínú àwọn nǹkan tí wọ́n sọ kọ́dọ̀ ìfẹ́ Yorùbá náà ni kálukú ní tó fi ń sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tèmi máa differ díẹ̀.
Ẹ go ahead, sir.
Ìdí tó máa fi yàtọ̀ ni pé Nàìjíríà kò í ṣe Yorùbá nìkan ló ní Nàìjíríà. Ẹ̀yà tó wà ní country yìí ní Nàìjíríà, ẹ̀yà tó pọ̀ ni. Tinubu ò kì í ṣe president Yorùbá, president Nàìjíríà ni. So a lè sọ pé kinní kan kó ṣẹlẹ̀ Yorùbá, kó ṣẹlẹ̀ gbogbo ẹ equally. Nàìjíríà ni president, Nàìjíríà ni, kò ń ṣe president Yorùbá. And then nípa ti Buhari, ìgbà tí Buhari náà wà ní government, insecurity ń ṣẹlẹ̀ níbi tó nǹkan náà ti wá. Even ní Katsina tó ti wá gangan, ibẹ̀ gangan ní insecurity pọ̀ sí jù. So Nàìjíríà, ọ̀rọ̀ wa ti di, ó ti di nǹkan àfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe. Àwọn governor lèmi expect pé ó yẹ kán ran president lọ́wọ́. Wọ́n ń gba security vote. Nǹkan ò lè ṣẹlẹ̀ lábúlé tèmi ń bì báyìí kí wọ́n á expect pé Tinubu ni, Tinubu ló fà á. Báwo ni Tinubu ṣe fà á? Governor ni mo máa ké pè. And then ní gbogbo àwọn commissioner of police, wọ́n kó wọn sí gbogbo state, pé bóyá wọ́n máa phone Àbújá yẹn, kò, irọ́ ni gbogbo yẹn, kò sí nǹkan tó ń jọba yẹn mọ́, pé bóyá governor máa kọ́kọ́, wọ́n máa kọ́kọ́ lọ pé gba òfin látàbújá kí wọ́n tó secure state. Irọ́ nìyẹn, irọ́ nìyẹn. Wọ́n ń gba security vote. Àwọn governor dẹ̀ ń fún gbogbo àwọn commissioner, àwọn kí lórúkọ ẹ̀, army brigade tó wà ní each kínní, wọ́n ń fún wọn. Wọ́n dẹ̀ tún ní kán organize local security. Gbogbo bí kinní ṣe ṣe tó nígbà yẹn, Akérèdọ́lù tó fẹ́ẹ́ fi secure Ondo, Àkúrẹ́ State ní Ondo State nígbà yẹn, ẹ wo nǹkan tó tún padà lọ ṣe fún un kó tó di pé màá yẹn kọ́ máa pé kán máa torí Àmọ̀tẹ́kùn tí Akérèdọ́lù dẹ̀ ń jà fún gbà yẹn pé kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, wọ́n fúngun mọ́ gidi gan nígbà yẹn. Torí kó lè back down láti má ṣe Àmọ̀tẹ́kùn yẹn, wọ́n lọ sí Àkúrẹ́, wọ́n lọ sponsor àwọn insecurity ní state yẹn, wọ́n lọ pààyàn bó ṣe wù wọ́n níbẹ̀. So Nàìjíríà, gbogbo àwọn insecurity ó mọ, some of them wà political motivated. Àfi káwọn èèyàn wa, káwa náà ká support government ní. Èmi ò kì í ṣe olóṣèlú o. Bẹ́ẹ̀ tá a bá ń sọ nípa pé President Tinubu ò lè sọ pé bóyá òun nìkan ni, òun nìkan ni ká máa pariwo. Ká pariwo àwọn governor náà, ká pariwo wọn náà kí káyé gbọ́. Wọ́n ń gba owó security. Kí kálukú organize security ní each state yẹ láti ran president lọ. President ò lè wá máa secure, kò lè wá sí state anybody kó wá máa secure ẹ̀. Ah, so ohun tèmi ní láti sọ nìyẹn o.
Ẹ ṣe. Ẹ jẹ́ tó bá ní question ní comment section fún bàbá wa, ẹ bá wa béèrè question. Kò sì mí ní question fún wọn. Daddy wa, Mr. Ades sir, ẹ jẹ́, ṣé Yorùbá ni yín?
Ọmọ Yorùbá ni mí, bàbá.
Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá ọ̀tàtà Gbàzìnìbú àtòrò yín, Yorùbá ni yín?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, Yorùbá ni mí.
Okay. Ẹni Tinubu ò kì í ṣe president Yorùbá nìkan, pé president Nàìjíríà ni.
àtọ Bẹ́ẹ̀ ni, president Nàìjíríà.
And you should treat everybody equally.
Bẹ́ẹ̀ ni.
So my question is, ṣé Tinubu ń treat everybody equally?
Kò treat everybody equally. Ìdí ni pé ìgbà tí wọ́n budget owó fún road infrastructure ní Nàìjíríà, ẹ lè wo online, wọ́n budget 160 billion fún South West, wọ́n budget 120 billion fún South South, ti South South South, kí lorúkọ ẹ̀, North Central, òun ló kéré jù. So in that area, mo lè sọ pé wọ́n treat everybody equally.
So that means pé Tinubu ń cheat àwọn Fúlàní lẹ́yìn sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ́ wọn yẹn ò fi bẹ́ẹ̀ nípa road infrastructure yẹn.
So kò tiẹ̀ treat àwọn
fi dáadáa sí ó fi sọ́dọ̀ wa ń bì báyìí dáadáa ju side ibẹ̀ yẹn lọ díẹ̀.
Ìyá, ṣé ẹ bá wa bẹ̀rẹ̀ ètò tá a ṣe ṣá?
Mi ò bá yín bẹ̀rẹ̀ o, mo ẹ̀sẹ̀ kò pẹ́ tí mo join.
Ètò tá a ṣe ó ní wípé ìyá kan ní Ìdó nílùú Ìbàdàn, 78 years, wọ́n wá, wọ́n báyà yẹn sùn, àbá sùn pa àtọ́ pé kò kú tán. Wọ́n àtọ́ pé ìyá yẹn dárúkọ kan nínú wọn tó ti ń bá ìyá yẹn sùn lọ́wọ́. Táwọn ìyá yẹn wá ń bọ̀, Fúlàní wá fi ọ̀bẹ rẹ́ ọrùn ìyá yẹn.
Àwọn ìyá yẹn láwọn mẹ́rin tó bá ìyá wọn sùn. So lára àwọn àbúrò ìyá yẹn tó ń bọ̀, wọ́n ṣá yẹn ládàá. So wọ́n lọ sí station láti ọjọ́ táwọn ẹ̀ bẹ̀rẹ̀ ní 2026 yìí, that was last month. Wọ́n lọ sí station. Tán dé station, wọ́n ní kán lọ gbé ìyá sí mọ́ṣúárì. Ìjọba ò bọ́ta wá sọ pé àwọn máa sanwó mọ́ṣúárì, àwọn ọmọ ìyá náà sanwó. So now àwọn àtúnwá ṣe show mi lórí ẹ̀ tí àwọn ọmọ ìyá yẹn sọ wípé wọ́n ní káwọn fọwọ́ síwèé pé àwọn ò ṣe case or else àwọn máa ṣẹ̀wọ̀n, or better still, bàtí Fúlàní yẹn ń bá ìyá àwọn sùn lọ́wọ́, fídíò táwọn ṣe káwọn lọ mú wá, ìyá tí wọ́n rí sperm nídìí ẹ̀, tí wọ́n gbogbo pàǹtí ẹ̀ bọ́n ṣe yá. Bàtí ìyá yẹn tí Fúlàní yẹn ń dú ìyá àwọn lọ́rùn, fídíò táwọn ṣe káwọn lọ mú wá. But because they are Yorùbá people, tá à lẹ́nìkan, àníyá àní bàbá, ọmọ òrukàn ni wọ́n á ń lẹ̀ Nàìjíríà. Wọ́n wá ní àwọn ọmọ yẹn tán bá ti rí kán gbé òkú ìyá wọn kan lọ sí. Àwọn ọmọ yẹn ti sìnkú ìyá wọn nísìn. But that day tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n withdraw DPO tó wà ní Ìdó police station, wọ́n fi DPO míì sí. That wọ́n dẹ̀ mú àwọn ọmọ Fúlàní mẹ́fà, wọ́n láwọn SAN, wọ́n dìde lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n wá gba gbogbo wọn kalẹ̀. Now àwọn Fúlàní tí wọ́n ní Babangida lórúkọ Fúlàní yẹn àti DPO tí wọ́n gbé kúrò yẹn, wọ́n wá wá ní àná, wọ́n wá kó gbogbo àwọn tó wà nídòó, àtọdẹ o, àtọdẹ o, àtàwọn aráàlú o, wọ́n gbogbo wọn lọ. Wọ́n kọ́kọ́ kó wọn lọ sí station Yàgànkú. Wọ́n ní a láti bo, wọ́n ní order from Abuja. They now kó gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n dòyà wọn pa lọ sí Abuja. Ẹ bá wa dá sí, sà.
Ìyẹn lágbára díẹ̀ o, ìyẹn lágbára o.
No, tó gbé sọ pé Tinubu pé governor ẹ, president Nàìjíríà ní kó dẹ̀ ń treat ẹ, ó treat everybody equally. Mo ní sọ fún yín pé ìyà tó ń jẹ Yorùbá nínú Nàìjíríà, Tinubu ò kò sọ́dọ̀ wa rárá tọ́. Tẹ́wọ́ pé wọ́n dọ̀yà kan náà pa lẹ́kìtì bí 60 something years.
Mo ń gbọ́ bẹ́ẹ̀ sọ báyìí pé governor wà ní state náà, ó yẹ kí governor lè jáde o, at least ó ní number one ní state.
But Wọ́n lè declare state of emergency ní Rivers State. Àwọn governor tí insecurity pọ̀ nínú ẹ̀, kí ló tí wọ́n declare state of emergency nínú àwọn state wọn? Wọ́n lè gba, wọ́n gba security vote tí wọ́n dẹ̀ fowó ṣe bóyá yẹ. Kí ló tí wọ́n declare security emergency, insecurity emergency nílùú wọn, sà?
Ó ga o.
Ẹ tí rí pé Tinubu sì àtàwọn president tó ti lọ, president Fúlàní ni wọ́n. Láyé Buhari, kò sẹ́ni tó gbọdọ̀ sọ̀rọ̀ sí Fúlàní, wọn ni kan lọ pé onítọ̀hún ni. Ọ̀rọ̀ ní Sunday Igboho sọ tó fi dèrò ẹ̀wọ̀n, tó fi dèrò ẹ̀yìn òdì fún 5 years. Wọn ní kan lọ pa mọ́lé. Mr bí ẹ ti gbọ́ pé Mr Jackson kan, Fúlàní wọnú oko ẹ̀, ó wá kẹran jẹ oko ní, ó lè kẹran jẹ oko òun. Òun ò lè kẹran jẹ oko ẹ̀ báyìí. Who be your baba? Tó bá ti jẹ́ Fúlàní, o kì í ṣe èèyàn. Ó dẹ̀ mú ya dágà, ó bẹ̀rẹ̀ sí ní gún Mr Jackson. Ìyẹn fight with his last strength, ó gba ọ̀bẹ lọ́wọ́ ẹ̀, ó gún Fúlàní kú. Ṣé ọ̀pọ̀ tí ní kọ́ lọ yẹgi fún Mr Jackson? Dẹ́sẹ̀ pé wọ́n rí gbogbo bí Fúlàní ṣe kọ́kọ́ gun kó tó gún Fúlàní lẹ́ẹ̀kan padà. Ṣé ọ̀pọ̀ tí ní kọ́ lọ yẹgi fún, sà? Àbẹ́ ẹ̀gbọ́n, sà?
Mo gbọ́ yẹn, mo gbọ́ yẹn.
Ẹ̀gbọ́n sọ ẹ̀ tí wàá pé Fúlàní ló ní Nàìjíríà. Ṣé self defence ni àbí self defence kọ́?
Self defence nìyẹn o, self defence.
Yes, wọ́n ní kọ́ lọ pa ẹ̀ẹ́dẹ̀ rí yẹn, sà. Ẹ tí rí àbí ẹ ti rí ti àbá ọmọ NYSC tí wọ́n jí gbé last week, tí wọ́n táwọn Fúlàní ń bẹ́lẹ̀ nínú pù pù pù.
Bẹ́ẹ̀ mo fẹ́ béèrè nǹkan mà, mo fẹ́ béèrè nǹkan. Pẹ̀lú bí gbogbo
Ẹ ní sùúrù sà. 10 million, ẹ ní sùúrù sà. 10 million tó ń gbà lọ́wọ́ ìyá Abba àti bàbá ẹ̀, yẹ kí n ṣó ẹ̀ fún yín. ₦10 million tó ń gbà lọ́wọ́ wọn, kí sáré ṣó ẹ̀ fún yín. Lẹ́yìn tó gba 10 million yẹn tán, ó ní 10 million tó ń gbà ní ò lè rí nínú Ghana Must Go yẹn. Ẹ ti rí nínú Ghana Must Go lọ́n ṣe fídíò ẹ̀ yẹn.
Mo rí.
Tẹ́yìn náà ti rí lórí Facebook tí YouTube, ṣe ti rí? Ṣe pé wọ́n ti pa Abba?
Mo gbọ́ ẹ. Mo rí.
Lẹ́yìn 10 million.
Mo rí picture ẹ̀. Mo rí picture Mo rí picture ẹ̀.
Ẹ rí yẹn náà. Lẹ́yìn tó ẹ pé wọ́n tún wá ṣe fídíò jáde pé owó yẹn ní o. Ṣe mọ̀ pé wọ́n ò ṣe track? Fóònù tó ń lò ṣe track. Ẹ̀ ń sọ nísìnyí pé wọ́n fìyà jẹ wọ́n ní north. Ẹ ti gbọ́ fóònù ẹ ti gbọ́ pé lẹ́kìtì nísìn, ẹ tó wà lẹ́kìtì tí wọ́n jíjì ìyá tó bá sùn pa lẹ́kìtì, àwọn tó gbówó lọ fún wọn tó fẹ́ fi rescue, tó fẹ́ fi gba òkú wálé, wọ́n ti mú àwọn náà sọ́dọ̀ nsìn.
Wọ́n wá ń bè pé àwọn need virgin láti release wọn. Ẹ tí gbọ́ yẹn náà, sà? Hello?
Mò ń gbọ́ yín mà, mò ń gbọ́ yín.
No, mo ń bèrè lọ́wọ́ pé ṣe gbọ́ yẹn náà, sà, pé wọ́n need virgin nílùú wa nílẹ̀ Yorùbá, virgin as ransom. Ẹ gbọ́ yẹn náà?
Ah, mi ì tí ì gbọ́ news débẹ̀ yẹn náà, mi ì tí ì gbọ́ yẹn náà.
Ah, ẹ jọ̀ọ́, tẹ́ bá wà lórí show yìí o, tẹ́ bá ti gbọ́ o, ṣé fóònù méjì lẹ́nu bí akẹ́sáré Google ẹ̀?
Mo mọ̀ pé ẹ lè parọ́. Mo mọ̀ pé ẹ lè parọ́, mo mọ̀ pé ẹ lè parọ́.
Torí kì í pé bí àhesọ Punch gbé gbogbo newspaper ló gbé.
Láti last 2 weeks or 3 weeks
Even international news gbé pé wọ́n demand fún virgin obìnrin tí wọ́n ti ọmọge tọ́mú ẹ̀ ṣe ròrò. Àwọn tó sì ní ọyàn nígbà tó lọ́mú o, ọyàn torí irú àwa yìí sì ti wá ti dọ́mú.
Tọ́mú ẹ tó straight.
Àwọn tó sì lọ́yàn láyà, wọ́n demand fún as ransom kó tó fi ẹ̀ńtọ́ àwọn tán kólẹ̀. Ẹ gbọ́ yẹn náà, sà? And fóònù tó fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀, fóònù yẹn ò ṣe track. Ṣe pé Fúlàní ni wọ́n, ṣe pé Yorùbá ni wọ́n sọ, màá wọ́n máa rí wọn track. And you are still saying ẹ̀hún Tinubu ó jẹ́ kó jẹ́ president gbogbo èèyàn ni, kò lè jẹ́ president Yorùbá nìkan. Bóyá kí Tinubu fẹ́ kọ́kọ́ gbogbo wa sínú bá sínú báàfù kó rù wá lọ bá wọn.
Rárá, nǹkan tí mò ń sọ ni pé security No, rárá, nǹkan tí mò ń sọ ni pé wise
Ọ̀rọ̀ security náà là ń sọ yìí, sà. Gbogbo sà, gbogbo tá à ń sọ yìí sìn lórí security ni. Ẹ dárúkọ ìkan nínú wọn tí wọ́n ti mú, tí wọ́n prosecute láyé Buhari àbáyé Tinubu. Wọ́n dẹ̀ ń ṣe fídíò lójoojúmọ́. Wọ́n kọ́ wọ́n tún ní page lórí TikTok tí wọ́n ti ń ṣe TikTok live show, and they were nowhere to be tracked. So bí mo kàn tí Tinubu fẹ́ ṣe fún wọn o, tó tún fẹ́ fi wá ṣe.
Esma, kí lẹ rò pé president gan, kí lẹ rò pé wọ́n lè ṣe tí gbogbo orú nǹkan yìí fi máa stop? Because
Ẹgbẹ́ ìjọba lórí show, kí náà lè ṣe o?
Because some of àwọn people yìí, wọ́n tiẹ̀ tí wọ́n ní abúlé sí ilẹ̀ Yorùbá tí wọ́n ń gbé bẹ̀, tó yẹ pé àwọn ọba gangan ni wọ́n fún wọn ní ìletò tí wọ́n ń gbé, ìletò tí wọ́n ń gbé àwọn ọba.
Nǹkan tí wọ́n lè ṣe, wọ́n ní láti decentralize Nigerian military, kí wọ́n kí wọ́n sọ di kí wọ́n ní regional security agency.
Bàbá wa bá àwọn ti kúrò lórí ètò
Yorùbá, kí wọ́n police ara wọn. Six geopolitical zones wọ́n ní ní Nàìjíríà. Each zone, kí wọ́n ní security regime tiwọn. In addition to that, kí wọ́n ní state police, state policing àti regional security regime. Irú DSS yẹn, wọ́n máa create like a sister security agency, but each region, ọmọ Yorùbá ló yẹ kó máa secure ilẹ̀ Yorùbá militarily.
Ilẹ̀ Yorùbá.
And then kí wọ́n ní state police. Now, kí wọ́n get rid of youth service corps, kí wọ́n replace it with youth service force. Tó bá ti kúrò ní high school ní kó lọ ṣe military training for one year, one year compulsory military training before you go to college ló yẹ kó ti máa lọ gba military training. Yẹn máa fún àwọn ọmọ Yorùbá ní advantage láti ní military training kó tó lọ sí college. Nísìnyí, ọmọ Yorùbá ò lẹ́ni military training. Àwa dẹ̀ ń lọ sí high school more than gbogbo wọn. So the goal is, báwo la ṣe fẹ́ fún ọmọ Yorùbá ní military training so a lè máa defend ilẹ̀ wa? We are war. So nǹkan tí bàbá yẹn, àwọn bàbá yẹn ò sẹ́, mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ẹ̀kan Excuse incompetence.
Ẹ sà.
Àwọn people ò wà competent. Wọ́n ń pa èèyàn nílùú ẹ̀, wọ́n ní ọmọ Yorùbá, bàbá Yorùbá dẹ̀ ní president Yorùbá, èyí wọ́n á fún wọn these people are ah, man.
Ẹ sà. Ẹ sà, ẹ̀gbọ́n, ẹ wo nǹkan tẹ́ ẹ sọ yìí, mo like ẹ̀.
Hello.
Ẹnìkan pariwo. Ok. Nǹkan tẹ́ ẹ sọ yìí, mo like ẹ̀ gan. Mi mọ̀ ẹ, mo léèyàn kan tó lè get in touch pẹ̀lú Sunday Dare, one of the presidential media aide. So mi mọ̀ bóyá ẹ lè wá sí ọ̀dọ̀ abe governor. Nǹkan tẹ́ ẹ sọ yìí, a lè push ẹ̀.
Èmi ò lè wá alábẹ́ abẹ́ governor. Àwọn senator làwọn tẹ̀ ń dárúkọ, abẹ́ governor, abẹ́ governor wo?
Sunday Dare máa ń wá síbẹ̀.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀ governor?
Ní táà fún gbogbo àwọn yẹn.
Who is Abe governor?
Sunday Dare máa ń wá.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Bọ̀bọ̀ àwọn bọ̀ ìgbà kan gbà tá à ń ṣe Yorùbá nation, àwọn yẹn wọ́n ń takò wá ní abẹ́ governor rọ̀ o. Àwọn làwọn senators, àwọn hedonist.
God bless you. Bàbá mi Fádàrẹ, God bless you.
Máa tó sọ pé máa tó sọ pé Abe governor yẹn, ẹ̀gbọ́n yẹn ò rọ̀rọ̀ sọ, ẹ má bínú.
Ẹ má dá sáwọn yẹn.
Ẹ kálẹ̀ gbogbo lé.
Àwọn ọpẹ́ bá ń wò adé adé governor, gbogbo àwọn yẹn ò ní.
Àpò ètò Ọlọ́run. Ẹkú àtàrọ̀. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ẹ bá wa sọ̀rọ̀ Everybody àwọn meet lórí TikTok yẹ ká sọ̀rọ̀ wọnú ara wa tó ti fẹ́ yẹn tó kọ́ ní kálukú máa sọ̀rọ̀ láǹgà máa sọ̀rọ̀. Àkọ́má
Ẹ jọ̀ọ́, ẹ kalẹ́ mà, a kú ètò mà.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí because bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ń ta mí lára gan látàárọ̀ because mo ti ń gbọ́ program yẹn wà ńlẹ̀. Ṣe rí ohun tí ó máa ṣẹlẹ̀? Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà sìn, ó ti di wọ́wọ́wọ́. Ẹ gbà mí sọ fún yín.
Tó bá di ojú bí àṣà orin Saheed ni ohun tí èèyàn bá máa ṣù fàálà, kò tí ì dojú ṣuṣu ni. Tó bá dojú ṣuṣu fàálà, wàláì.
Wàhálà. Ọlẹ́ Governor kan Ibrahim councillor ni wàhálà, àwọn èèyàn ò dá lórí TikTok.
Ẹ̀gbọ́n tó sọ pé kíní kan Ibrahim kíní kan ọ̀rọ̀ kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá.
Ọlọ́bẹ̀ governor kan Ibrahim councillor ni.
Ṣe rí bàbá yẹn náà tá à ń pè ní bàbá Tinubu, ọ̀bọ president Nàìjíríà yẹn wẹ́ àmọ́ bóyá ohun tí wọ́n ti mú sẹ́yìn ló ń wọ́ọ̀rì wọn ni, ọ̀ bóyá wọ́n ṣe mú sí náà, àmọ́ èmi ò tẹ pẹ̀lú gbogbo ohun tí ó tẹ̀ ń ṣẹlẹ̀ yìí, bàbá yẹn ń gbọ́. I know gbogbo information yẹn ó ń gbọ́. Yes, tí ò bá ogun Wàláì bí láìláìsí ogun ló máa ṣẹlẹ̀.
Yorùbá wo?
Unisex, ẹ máa sọ̀rọ̀ ń sìn. Ẹ jọ̀ọ́.
Ogun ló máa ṣẹlẹ̀ because wọ́n ń pààyàn bí wọ́n ń pààyàn lọ́hùn, wọ́n ń báyàn sùn, wọ́n dẹ̀ tún gbowó. Kí ni problem wọn? Kí ni? In fact, ẹ wo, kọ́lọ́hún ṣàánú wa ni ọ̀rọ̀ yẹn tiẹ̀ ó táyà mi tiẹ̀ mọ́ mo lè sọ mọ́.
Kódà wọ́n ti ń bá àwọn ọkùnrin gan sùn nísìn, tẹ́ bá mọ̀. Abẹ́ ẹ̀hún Mr Ades, tẹ́ bá mọ̀, àwọn ọkùnrin gan wọ́n ti ń rún wọn.
My own contribution is this.
Unisex, ẹ bá wa gbóhùn sókè.
My own contribution is this.
Ẹ bá wa gbóhùn sókè ní unisex.
Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ sà, kó ètò ẹ̀kọ́ àtàrọ̀.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú dédé àsìkò yìí.
Ṣe rí Àwọn àgbà máa ń pòwe pé tí orí bá ti bàjẹ́, orí lẹja ti máa ń bàjẹ́ wá.
Bẹ́ẹ̀ ni.
Torí bá ti bàjẹ́, kò sí nǹkan kan tó kù mọ́ nísàlẹ̀. Ẹnìkan sọ lẹ́ẹ̀kan pé kán máa pe bàbá Tinubu. A máa drag bàbá Tinubu like tiger generator.
A máa wọ́ Tinubu.
A máa wọ́ wọn. Ìgbà tán mọ̀ pé wọn ò tó bàbá ṣe, wọn bá ti pọ̀ mọ́ alákàrà. Bàbá ni wọ́n, a rí wọn as Yorùbá. Yorùbá wuyì, ẹ find out pé ní Àkúrẹ́ ní last week, is it last week or Monday, ní Pẹlẹbẹ ní Àkúrẹ́ ń bì báyìí, woman yẹn ti palẹ̀ mọ́ tán, èèyàn kan wá lòun padà fẹ́ rajà, ó ṣílẹ̀kùn fún wọn, ó tajà fún wọn. Wọ́n gbé woman yìí lọ, ọkọ ẹ̀ wá ń bá wọn drag instead kó ra fún wọn lẹ̀ kó jẹ́ kán máa gbé lọ. Wọ́n yìnbọn fọ́kọ yẹn, ìbọn bà ní àyà àti ibi ikùn. Máa yẹn pẹ̀lú despite owó tí wọ́n ná láti last week yẹn di bí mo ṣe sọ̀rọ̀, máa yẹn padà kú lẹ́nu. Wọ́n dẹ̀ ń béèrè 50 million fẹ́fẹ́ fi gbàyàwó. Ọkọ ló ti kú, ló ti padà kú lọ́sípítù yìí. Kí náà sọ sínú ìdílé yẹn? Wọ́n sì sọ ìkorò ní pẹlẹbẹ, ní pẹlẹbẹ ń bìbà. Ó ti nínú oṣù, nínú March tá a wà yìí, ó ti di ẹ̀ẹ̀mejì tán wá attack inú pẹlẹbẹ yẹn nínú March tá a wà yìí. Ẹnìkan ẹ kíní yẹn máa ń hàn náà èmi tẹ́nìkan bá sọ pé
Ẹ wo ẹ wo brother wa kan ní, ẹ kì í fi hàn yín, ẹ kì í fún ní volume. Brother wa kan ní Adégòkè àbí kí lórúkọ ẹ?
Yes, I saw I saw his video. Èmi náà rí fídíò ẹ̀.
Ẹ bóyá kó bọ̀ tí lọ́rùn.
Mo rí fídíò ẹ̀.
Ẹ wáyé kó bọ̀ tí.
Ṣé kíní yẹn máa ń hànà èmi mi mọ bó ṣe máa ń dún lórí mi. Yorùbá wuyì, tí ẹnìkan bá sọ pé ká má drag àwọn tó jẹ́ àgbàlagbà yẹn, kí ló ṣe wá tà ní drag wọn?
Náà even Guinea tí wọ́n wọ̀, wọ́n lọ Guinea yẹn. Guinea táwọn wèrè yẹn wọ̀, wọ́n lọ Guinea wọn tó dúró chamuchamu ni.
Yes, ẹ wo bó ṣe bó ṣe yọ gétọ̀.
Correct tailor ló rán Guinea yẹn fún wọn.
So kíní yẹn máa ń hànà èmi kẹ́nìkan máa sọ pé ká má drag àwọn àgbàlagbà wa.
Ó ní
A máa drag wọn, a máa fà wọ́n, a máa jẹ́ kán mọ̀ pé ìyà ń jẹ ìran wa, kán tú wa ká, kán tú wa ká. Àwa àtàwọn people yà, à ń ṣe ìran kan, à ń ṣe ẹ̀yà kan, à ń ṣe èdè kan, culture wa ò papọ̀.
Ọlá money, get ready o.
Kò síbi kankan, kò síbi kankan tá a gbà papọ̀ bí ti wùlé ọmọ. Bàbá Tinubu should do something kán. Wọ́n nílò láti ṣe nǹkan kan. A máa pariwo wọn Kí nǹkan tó ṣe everybody.
Kí nǹkan tó ṣe everybody wa tán nílẹ̀ Yorùbá.
Mo máa ń rí pé mo máa ń tẹnu mọ́ pé bàbá Tinubu, tó bá ń lérò pé àwọn máa ṣe second time, Ọlọ́run ló nínú tòótọ́ o. Tó bá ló máa ya lóru, tó bá lọ ya níbù ńkọ́?
Tó lọ ya níbù ńkọ́?
Ṣé wọ́n fẹ́ fi ẹ̀mí gbogbo wa sínú ewu ni? Kí ló ṣe wọ́n bẹ́ẹ̀? Ṣé lánìí tán kan ṣé kò ṣe lánìí tán àbí ọ̀nà ṣe máa ń pòwe? Ṣé wọ́n lè ní nǹkan títí títí kó má ṣẹ́kùn kankan tó yẹ pé tó jẹ́ pé láwọn náà máa nídìí ni?
Ṣé lání tán ní kí ni? Ó yá, ìpòwe yẹn délẹ̀ kí n tó tẹ̀ yín kò. Ṣé lání tán ní kí ni?
Lánìí tán kì í ní nǹkan tán, àbí bóyá lánìí tán kan kì í ní nǹkan tán.
Lání ó yá ẹjọ́ Ní comment section, mo fẹ́ wo ẹni tó bá máa gbà á. Lání tọkàn kì í ní kí ni?
Kì í ní nǹkan tán.
Lání tọkàn kì í ní kí ni? Ẹ mute pípẹ́, ẹ gbà, ẹ mute bẹ́yẹn. Bàbá wa àti lè gbé Lọ́lá bèbí, ẹ bá wa gbóhùn sókè torí ìyá wa ò gbà á. Lání tọkàn kì í ní kí ni? Kì í ní ẹbí kan olódò. Lọ́lá bèbí, ṣe wà ń bẹ̀? Ẹ má bínú láti drop yín ìjọba ti sílẹ̀ àádẹ ti drop yín ò bá lè pè sọ̀rọ̀ sókè. Tímì, ẹ gbóhùn sókè o. Tímì, ṣe wà ń bẹ̀?
Ẹ káalẹ́ gbogbo ilé.
Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà.
Ẹ kú dédé àsìkò.
Mo ní nǹkan kékeré tí mo kàn fẹ́ sọ ni níyẹn ní tèmi o. Ṣé rí ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ Yorùbá àtàtà, tó jẹ́ correct ọmọ Yorùbá, Tó bá sì ń support ìjọba tó wà ní ìta lénìí, kì í ṣe Yorùbá gidi, kì í ṣe Yorùbá gidi. Nítorí nígbà yẹn lọ́hùn, mo rántí nígbà tí bàbá Buhari wà ń bẹ̀, àwa ló kàn tá a lọ dìbò fún, tá à ń pariwo ọlá pé ẹ̀yin Yorùbá rí i pé bàbá ń bọ̀ láti wá deliver àwọn kò ní oko ẹrú àwọn Fúlàní ni ó jẹ́ kán máa pariwo àwa ló kàn ń gbà yẹn.
Àwọn máa gbà Grandma náà.
Ṣé ẹ dẹ̀ rí nǹkan tí Yorùbá sọ? Yorùbá ní tí nọninọni bá nọni, tí gbanigbani ò lè gbani lọ́wọ́ ẹni tó ń nọni, a jẹ́ pé nọni náà yẹn, gbanigbani ló ní kí nọninọni máa nọni.
You are right.
Tí bàbá ò bá ti Deliver Yorùbá, tí ò bá ti lè deliver Yorùbá, jẹ́ àgbàgbé ẹ̀.
Àtẹwọ́ lù.
So gbogbo àwọn ọmọ Yorùbá tó sì ń sọ pé bàbá ló lè ṣe, bàbá ni the right person, tó dẹ̀ lọ ẹ̀dẹ̀ lajúlẹ̀ báyìí, tàlùbọ́ dẹ̀ ń kó wọ̀. Ah, shame on you people. Ọlọ́run, nǹkan tèmi ní láti sọ nìyẹn. Ṣe gan.
Ẹ ṣeun náà, bàbá. Thank you so much, we appreciate you. Unisex ti sọ̀rọ̀ yẹn tẹ̀ sọ bàbá báwọn bá wa gbóhùn sókè. Tí nọninọni bá nọni, tí gbanigbani ò lè gbani lọ́wọ́ nọninọni, á jẹ́ pé gbanigbani ló mú ẹgba fún nọninọni pé kó lọ nà wá. Àwọn bàbá wa náà fún àwọn Fúlàní lágbára láti máa pa wá. Bá wa gbóhùn sókè sà.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ẹ mọ̀ pé Ọlọ́run ṣe ìlú òyìnbó lọ lẹ́wà, ìlú òyìnbó lèmi náà wà. Ó yẹ ká jẹ́ ká mọ ká wà politically mature. Political maturity tèmi sọ ni pé ká mọ iṣẹ́ oníkálukú. Ṣé mọ̀ pé state kan wà ní US tó yarí fún Donald Trump, àwọn ICE wọn tó ń lé foreigner káàkiri yẹn, ó ní ká máa arrest wọn, ká máa arrest wọn, torí pé òun ló lágbára ní state yẹn. Àwọn tó lágbára ní state, they are the governors tó dẹ̀ wà ń bẹ̀, àwọn local government chairman, àwọn ló ń control state. Governor èyí tẹ́ gbogbo wọn kàn sọ pé ẹ pé order from above ẹ, wọ́n fi ń purọ́ mọ́ ọmọ ní òun ní Tinubu ṣe lọ pé ẹ lọ bá gómìnà yín jọ yẹn, òun ló ṣe fún wọn lówó, àwọn ló lágbára. Ẹ mọ̀ pé ìgbà tí.
Kí ló dé tí ò withdraw àwọn security àwọn governors kó wá ní ká lọ bá wọn?
Another action.
Ó withdraw àwọn security wọn kó ní ká lọ bá wọn, tábà ní lọ bá wọn.
Ẹ̀dúró náà, another action yẹn. Ṣe mọ̀ pé àwa gan pàápàá gan a ní action láti protest. Tá a bá fẹ́ protest, governor office ló yẹ ká lọ. Ṣé n pé ìgbà kan wà tẹ́pẹ́ àwọn máa blame ọba, tí mo sọ fún yín pé ọba ò lágbára, kẹ́yìn máa jẹ́ ká máa blame àwa Yorùbá yìí láǹṣe la àmúlùmálà ni. Ẹ mọ̀ pé Tinubu tá à ń sọ yìí, ó ní minister of defence, ó ní minister of economy. Economy, ẹ bá blame Tinubu, kí ni mi ní a ṣe blame ní minister ẹ̀? Àmọ́ pé jẹ́ kí n sọ kí ni ká fún yín, ìlú òyìnbó, mo sọ pé ìlú òyìnbó lẹ́wà àbóyẹ ní bíbá ní London tí mo wà bíbá, anything tó bá ti dá bíbá, mayor of London la máa blame. Òun ló wà ní ìṣáàjì ọlọ́pàá, òun ló ń ṣáàjì anything. Tẹ́ bá dé Spain, tẹ́ bá dé Catalan sí àwọn Catalunya, àwọn mayor, àmì mayor of Catalunya, òun ló ń govern bẹ̀ yẹn. Prime minister, ọrùn ẹ̀ mọ́ àtúnṣe yàtọ̀ sí pé wọ́n tẹ̀ tún gbowó security yẹn, wọ́n fún gbowó security board. Ibi tó yẹ ká blame ní senator wa, à ní blame ẹ̀. Ibi tó yẹ ká blame local government chairman wa, à ní blame ẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ nígbà mo lọ ń bá local government chairman mi náà, má lọ bá àwọn ló wà ní ìṣáàjì gbogbo kíní wọ̀nyẹn. Gbogbo prime minister yẹn, iṣẹ́ ti àyọ̀tọ̀ ni. A kàn sọ pé order from Abuja ni. Òun ní Tinubu sọ pé ẹ̀kẹ́ lọ bá gómìnà yìí náà, ẹ̀kẹ́ jẹ́ ká protest lọ́sọ̀dọ̀ gómìnà yìí ká sọ̀nà. Ní ìgbà tí
Bàbá, bàbá, ẹ̀ ń ẹ̀ ń conflate ẹ̀ ń conflate,
Bàbá wa, ẹ jẹ́ kí Tinubu withdraw, kó withdraw àwọn
Láì ṣe pé Tinubu withdraw àwọn security wọn, ṣáà lè dé wá, ṣáà lè dọ́dọ̀ wọn.
bàbá, ẹ̀ ń conflate things. Bàbá.
Jẹ́ kí Tinubu withdraw security àwọn governor ní kẹ́ wá wò ó bóyá
Bàbá.
Kí Tinubu withdraw security wọn sẹ́ẹ̀.
àwa ọmọ ọkọ Yorùbá bóyá a máa lọ bá wọn àbá ní lọ fèsì wọn. Ẹ wá wò bóyá a máa lọ bá wọn àbá ní lọ bá wọn.
Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá lẹ̀ ń blame Tinubu, lẹ̀ ń blame Sunday Igboho.
Ẹ̀ ń conflate two
Tinubu ò ní agbára
Gbogbo yín lẹ̀ ń blame Sunday Igboho.
things together, bàbá.
Ọmọ bọ́lá, ẹ dúró, jẹ́ sọ tèmi jọ.
Ẹ má kó wa papọ̀.
Ẹ ti ń sọ̀rọ̀ látàárọ̀.
Àwọn ọmọ àlè làwọn tó ń blame Sunday Igboho.
Nǹkan méjì lẹ̀ ń kó síra wọn.
Ẹ má kó gbogbo wa papọ̀, gbogbo wa gbogbo wa ò kì í ṣe àwọn ọmọ àlè làwọn tó ń blame Igboho.
Nǹkan méjì lẹ̀ ń kó síra wọn. Naija unitary system
Ẹ jẹ́ kí n sọ tèmi.
Àwa kan wà tó yẹ pé àwa dúró sí Ìgbòho 24/7 ni.
Ẹ á ti sọ àti gbọ́ nǹkan tẹ̀ ń sọ.
Nǹkan tó
Unitary system ló ń
Àwọn
yẹ kí gómìnà
practice.
ọmọ àlè làwọn eléyìí.
Bàbá yóò dó.
Ẹ má kó wa papọ̀.
Wọ́n ti wọ́n
Àti gbọ́ nǹkan tẹ̀ ń sọ.
Ọmọ ọkọ
ti bàbá sọ̀rọ̀.
Àwọn Tinubu ni a máa blame nítorí pé unitary system náà operate ní Nàìjíríà.
Ẹ rárá, o lè blame Tinubu. Nǹkan tó yẹ kí gómìnà ṣe, o lè blame. You are cowards. Tẹ́ ẹ bá lọ bá
Ìwọ, ẹ̀yin ní you are the coward. Ẹ̀yin àti Tinubu tẹ̀ support.
Ìwọ ni coward. O ẹ mọ ẹ, you are not politically mature.
Tinubu tẹ̀ support. Unitary system non practice Nigeria.
Gómìnà ló yẹ kó blame.
Well, they don't practice unitary system in America.
Ìwọ ni head of your family.
Stop it.
Nǹkan tó yẹ kó blame ẹ fún, ọ lè lọ blame ìyàwó ẹ àbí ká máa blame ọmọ ẹ.
They don't practice true federalism in Nigeria.
Nǹkan tó yẹ kó blame ìyàwó ẹ fún, ká máa blame ẹ fún, wọn lè
Like, kí lẹ̀ ń sọ? No, ẹja
Bàbá,
blame ọmọ ẹ.
gbọ́dọ̀ ẹ wọ́n bàbá àwọn àgbàlagbà tó ń fa incompetence nílùú wa nì.
even lórí YouTube gan, wọ́n ní Tinubu
Àwọn àgbàlagbà yìí, ẹ̀yin ọmọ kékeré tẹ́ bá fẹ́ survive ní Nàìjíríà, má lè sí sáwọn àgbàlagbà yìí o.
Incompetence pé ìwọ ló competence tiẹ̀ wo ni tó bá protest lọ́la ẹ̀ máa parí sílé ni.
Wọ́n máa jẹ́ kí wọ́n conquer yín.
Ẹ jẹ́ kéèyàn sọ̀rọ̀ jọ.
Wọ́n máa jẹ́ káwọn Fúlàní conquer yín.
Nonsense.
Tẹ bá listen sáwọn They don't know anything.
Fúlàní kọ́ kà yín. Tinubu nìkan ló máa lọ ọbẹ̀ ní.
Àwọn àkókò nǹkan religion, àwọn ló gbé yín.
Bàbá, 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 ẹ stop nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí.
Religion náà ló ń balẹ̀ wá jẹ́ sìn. Gbogbo ẹ̀ mọ anything.
Ẹ mọ anything, àkókò yín ti Àsìkò yín ti kọjá lọ.
You don't know anything. Ẹ ti fail, àsìkò yín ti kọjá.
Ìgbà kan ìgbà kan ìgbà kan tó bá
Ẹ̀yin fail.
Bàbá, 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 àkókò yín ti kọjá lọ.
Àgbàlagbà òṣì, àgbàlagbà òfò.
Ẹ̀yin tẹ́ jẹ́ youth, kílẹ̀ wá ṣe.
Ẹ no insult.
Àwọn àgbàlagbà rọ̀.
Ẹ fẹ́ pa wá, ẹ fẹ́ kán pa wá tán àbí?
Jẹ́ ká máa insult, jẹ́ ká máa insult ara wọn náà insult náà.
Ẹ fẹ́ kán pa wá tán?
Jẹ́ ká máa pa yín tán.
Ẹ fẹ́ kán pa wá tán?
Ẹ̀ ń compare Nàìjíríà, wọ́n practice military system.
Can you imagine that?
America wọ́n practice through federalism.
Jáde o.
Kí lẹ̀ ń sọ?
Tó máa protest ìgbà tí Sowore protest
Níbo lẹ wà àgbà tí Sanwó-Olú tó lọ bá ọlọ́pàá lẹ́kọ̀ọ́, ọlọ́pàá yẹn sọ pé òun ò gba ọ́dà lọ́wọ́ ẹ̀?
Gómìnà yín tó kó sàpò tó kọ́ sí kìrìtìkọ́ tí kò tó kó Nígbà tí Akérédolú tó ṣe nígbà tí
Gómìnà kọ́ ni Sanwó-Olú ò lè ṣe anything ní Lagos.
Fàájà level.
Akérédolú tó ṣe àti open
Níbo lẹ wà? Níbo lẹ wà ń gbà yẹn?
Wọ́n ti fàájà.
Níbo lẹ wà ń gbà yẹn? Níbo lẹ wà gbà tí níbo lẹ wà gbà tí Inspector General of Police tó
Nígbà tí Akérédolú tó ṣe àti open grazing, ṣé gómìnà tiẹ̀ support
Bàbá yìí náà lọ ní pé ká padà sí liberalism.
sọ fún Sanwó-Olú wípé òun lè gba ọ́dà lọ́wọ́ ẹ̀?
Ó dìgbà tán bá pa wá tán àbí ká tó sọ̀rọ̀?
Ẹ fi wọ́n sílẹ̀.
Bàbá, ẹ lọ́wọ́ nìkan jókòó sí jàre.
Ẹ lọ jókòó síbi kan.
Ah,
Ẹgbẹ́ gbẹnu sọ́hun jọ.
Ẹ̀yin tó ẹgbẹ́ òṣì lọ, kẹ́kọ̀ọ́ sí lọ, ẹ̀yin àgbà òfò yìí.
Ẹ lọ jókòó síbi kan.
Ah, no, no, no insult.
Ẹ gbọ́ nǹkan tó sọ fún mi náà.
Ẹ lọ ẹ lọ compare ẹ ń compare Nàìjíríà.
Ẹ wà gbà, ẹ wà àwọn àgbà àyà, àwọn àgbà òfò.
Èèyàn ọmọdé ìṣẹ́ tẹ́ máa sọ pé ẹgbẹ́rún lẹ̀.
Ẹ kó sì lọ. Ẹ kó sì lọ.
Ẹ ti fẹ́ wa, ẹ ti fẹ́ wa, kò sẹ́ni tó ń gbọ́rọ̀ sí lẹ́nu mọ́. The only thing tá ẹ mọ̀ ní religion.
Ìwọ ló fẹ́
Bàbá wo?
Ẹ̀sìn nìkan lẹ mọ̀, ẹ̀sìn. Ẹ̀sìn nìkan lẹ mọ̀, ẹ mọ̀ nǹkan
Gbọ́ràn sí yín lẹ́nu. Ẹ lọ pa àwọn ọmọ yín, ẹ lọ pa àwọn ọmọ yín kẹjọ ṣé àwọn ò ṣe mọ́.
Àwọn ọmọ mi bẹ́tà jù wọ́ lọ. Àwọn ọmọ mi
Ẹ lọ sí church kẹ́ lọ gbàdúrà.
Ẹ lọ pè wọ́n wá, ẹ lọ pè wọ́n wá.
Orí àwọn èèyàn ń gbóná.
Lọ gbàdúrà ní church.
Òun náà lẹ ṣe ń òun náà lẹ ṣe ń dàgbà ranù kiri láàrin àwọn ọmọdé.
Bàbá
Ẹ lọ́jọ́ kẹ́kọ̀ọ́ sì lọ, tá bá pa àwọn tó bí èmi, ẹ̀rù á bà ẹ́.
Àwọn ìyá ẹ̀
Oníranù, ẹ̀yin bàbá òfò, òun náà lẹ ń sọ̀rọ̀ bí dẹ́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 . Òun láwọn ọyún òpònú yìí.
Torí kankan lè wọ́n kò sí bọ̀.
Ẹ̀yin náà lẹ tà wá.
Òní bá ti ṣe
Ẹ̀yin bàbá òṣì. Ẹ kó sì lọ́jọ́.
Please, it's okay, please, please.
Òní
Ó máa dàgbà bàbá, kò sí tó jọ bàbá.
Òní tóbi láyà, kò ní tóbi lọ́jọ́ orí.
Lágbára Elédùmarè, àdàbí tí ò bá ṣe obìnrin ló bí ẹ.
Kò sí tó jọ, kò sí tó jọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Gbogbo àwọn tó tara ẹ jáde máa
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ take it easy, ẹ take it easy.
tó tara ẹ jáde máa ṣọ́kù bàbá òfò.
Bàbá, it's okay, it's okay, everybody.
Ẹ má jà bára wa jà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó ti tó, ó ti tó.
Anybody sọ̀rọ̀ bá mute, bàbá
Ẹ ló sà, ó ti tó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mọ̀
Ẹni sùúrù,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó ti
pàgbà òfò ni wọn kò ní tó wọn.
Anybody, anybody bá mute.
tó. Ẹ já take it easy.
Kò dáa o.
Bàbá wa, ẹni sùúrù.
Kò dáa o.
Bàbá wa dẹ̀ sẹ́ni sùúrù. Ẹni tí bá mute, tó bá ọ̀ mute, máa drop ẹ̀. Please. Ẹni tí bá mute ní tó bá ọ̀ mute, máa drop onítàn. Ẹ má ṣẹlẹ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí. Ẹ má yẹ ká para wa torí tiwọn. They are wicked. Ìkà ni wọ́n. Bàbá wa bá ń wò ó. Bàbá wa bá ń wò ó, ẹ ọ̀ mute, ẹ má ṣe pé o. Ẹ ọ̀ mute sà.
Àbí tí wọ́n pẹ́ mi ò alága tí wọ́n
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo fẹ́ bèrè question lọ́wọ́ yín ni sà. Mo fẹ́ bèrè question lọ́wọ́ yín. Bàbá wa bá ń wò ó. Irú tó ṣẹlẹ̀ ní tàbí topic ẹ̀ wáyé tó ṣẹlẹ̀ ní Ìdó tí wọ́n báyọ̀ sùn, wọ́n tún wọ́n ọlọ́pàá tó wá kó àwọn ẹni sùúrù, ọlọ́pàá tó wá kó àwọn tí wọ́n bá ìyá wọn sùn pa, tó wá kó wọn lọ sí Àbújá.
Ní Ìbàdàn yẹn. Mo ti sọ fún lẹ́ni.
Yes sir. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé àwọn àgbà wa ṣàgbà dáadáa ni wọ́n, sọ́mọ ọkọ ni wọ́n àbọ̀ ọmọ àlè?
Àwọn gómìnà yìí ló jẹ, gómìnà ló jẹ̀bi. Nǹkan tí mo sọ gan nìyẹn. Ní ìgbà táwọn ti Akérédolú tó ṣe anti open grazing níjọ́ kínní, gómìnà tèmi tó jẹ́ Fáyẹmí kò support ẹ̀. Àwọn gómìnà yẹn ló ń jẹ̀bi, àwọn ló ń gbowó security, àwọn ló yẹ kó máa dáàbò bo bẹ̀yẹn. Mo ti fi New York, mo ti fi lóyìnbó, mo ti fi ṣe example bó ṣe ń rò nìyẹn. A lè blame gómìnà lérí nǹkan tó yẹ kí president ṣe, nǹkan tó yẹ kí president ṣe, ká má blame ọkọ lérí nǹkan tó yẹ kí ìyàwó ṣe, àbí ìyàwó ká má blame ìyàwó lórí nǹkan tó ọkọ ṣe. Bá ṣe ń dá gbogbo ẹ̀rù pọ̀ nìyẹn. Nǹkan tèmi sọ nìyẹn.
Ó dà sà, ṣé mo wípé, ṣé ẹni sùúrù sà, ṣé mo wípé ní Rivers State wọ́n declare state of emergency, but nìbàdàn, ní Ọ̀yọ́, ní Ògùn, ní Oǹdó, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n ti ń pa wọ́n Ní Kwara, God bless you, wọn ò declare state of emergency.
Ní Kwara.
Why, sir?
Ǹjẹ́ gómìnà gan make any move? Kí ni gómìnà ṣe? Ǹjẹ́ ó make any move?
Àní ìgbà tí wọn make any move yẹn, kí ló tí gọ́ọ̀mẹ̀ntì Kí ló tí wọn ò declare state of emergency lórí wọn?
Ẹ tẹ́ sọ. A ṣe máa protest ńbẹ̀ A ṣe protest ńbẹ̀, a ṣe wọn protest ńbẹ̀.
Rivers. Ṣé wọ́n protest ní Rivers kó tó declare state of emergency?
Kò kò lè máa ṣerú kò lè bẹ́ẹ̀.
Ṣé wọ́n protest ní Rivers State, sir?
Àní ṣé wọ́n protest ní Rivers State kó tó declare state of emergency, sir?
Another action yẹn, tó bá wo by law, tó bá wo president, how close it up, tó bá wo ó lè máa close it up, but gómìnà ló yẹ ká máa blame.
Kò lè bá wa close ẹ̀ up.
Àwọn gómìnà tó withdraw security wọn.
Akérèdọ́lù gan ló ṣe Akérèdọ́lù ló ṣe Àmọ̀tẹ́kùn, olóṣè gbogbo ọ̀pọ̀lọpọ̀ gómìnà wọn ò dá sí, wọn kó sàpò ní.
Ẹ ní sùúrù, bàbá. Bàbá dẹ̀ declare state of emergency ní Rivers, tó dẹ̀ pa wá lẹ̀ Yorùbá, tí ọmọ Yorùbá dẹ̀ jẹ́ president tí ò dẹ̀ declare state of emergency. Bàbá, a máa fa Tinubu lẹ́sẹ̀ lórí péjì yìí o, lórí péjì Yorùbá wù.
Tó bá tó bá pé kó tó declare state of emergency gan Ok, tó bá declare the state of emergency, ó lè ó akọlọ sí senate náà kó tó declare state of emergency.
A máa fa ẹsẹ̀ Tinubu o.
Kò ṣe gbẹ lọ́wọ́ máa declare state of emergency.
Sọ́nà sí Senate kan tó declare ní Rivers. Bàbá, ẹ bá wa mute náà, ẹ kẹ́lẹ́ mi tún sọ̀rọ̀. Please, no insult.
Ṣẹ́rí ìyá wa, ṣẹ́rí ìyá wa, wọ́n ń compare nǹkan méjì tí ò jọra wọn.
Anybody that want to talk, no insult, please, no insult.
Naija, parasitic unitary system ni wọ́n ń practice. Wọ́n ní state legislators, wọ́n make state laws, but àwọn legislators wọn ò lè enforce laws wọ́n make. Get ní Amẹ́ríkà tó ń compare sí lamẹ́ríkà, through federalism ló ń practice. Wọ́n ní state legislators, wọ́n ṣe ní federal legislators. Àwọn state legislators, wọ́n lè enforce a law. Even àwọn counties níbí, wọ́n ní legislators, wọ́n lè make county or municipal laws. County police wà, state police wà, federal police wà, but ẹ̀ ń sọ regime tó yẹ pé wà very centralized. Ṣé gbogbo akọ́là wà nílé ayé nígbà under Buhari, tí Sanwó-Olú tí ó ń bá Inspector General Police sọ̀rọ̀, tí Inspector General Police ń sọ fún yín pé òun ò answer sí ẹ wípé
God bless you. God bless you.
Kí là ń sọ yìí? Èmi ò sọ pé àwọn governors wọn you can má blame, of course. Àní gbogbo wọn, wọ́n wà irresponsible látòrí Tinubu all the way down to àwọn ọba. Báwo náà ṣe máa máa pa àwọn èèyàn ọ̀yàn yín nílùú yín, nílẹ̀ yín, ẹ̀ẹ́dẹ̀ lè ṣe nǹkan kan fún wọn? Àwọn ọmọ tó fẹ́ jà, ẹ tún arrest àwọn ọmọ, ẹ tún pa àwọn ọmọ tó fẹ́ jà. Ẹ lè protect àwọn ọmọ o, bá àwọn boys wà lẹ̀ tó sọ pé òkè àwọn ò tiẹ̀ nígbà, ẹ tún wá handicap àwọn. Kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ń sọ yìí? Àní wà irre bàbá àwọn politician ilẹ̀ Yorùbá, wọ́n wà irresponsible. Buhari ò lè gbà ẹ rò pé Ìgbòho máa jẹ́ governor tàbí Tinubu, Ìgbòho máa gbà kán máa pọmọ Yorùbá bí wọ́n ṣe ń pọmọ Yorùbá yìí?
God bless you.
Àwọn ọkùnrin làwọn yẹn, àwọn wèrè Tinubu ìwọ̀n ṣe ọkùnrin kí lẹ̀ ń sọ yìí.
Ọlá mọ́nì, ẹ̀gbọ́n sókè, ẹ̀ ń wọlé, ẹ̀ ń drop. Ẹ bá wa power tap lórí show yìí, ẹ bá wa share video yìí, ẹ fò bí ẹ bá wa kọ comment sí comment section ká lè mọ bó ṣe ń lọ. Ọlá mọ́nì, ẹ bá wa gbósòkè power tap tó ti lọ.
Ẹ pàtàrọ̀ jàre, ìyá mi Yorùbá. Ẹ kú àtàrọ̀, ìyá mi Yorùbá òní.
Akin.
Yes ma. Olódùmarè á máa fún wa ṣe jàre. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà tí ó ti dorí kodò jàre.
Àṣẹ.
Bàbá Tinubu yẹn, orí bàbá yẹn ti dàrú. Wọ́n ń bá gbàlagbà ni.
No insult, please.
Wọ́n ti ní ká máa bá gbàlagbà nílẹ̀ Yorùbá.
No, no insult, please.
Bọ̀ ẹ máa rí pé bàbá Tinubu ìkan tí ó kẹ̀dùn mí pé Mr.
No. Ẹni sùn, ẹni sùn sà.
Ades àbí Adé kí ló pe rẹ̀ ọmọ Fúlàní tó wá bí tó ní Yorùbá lòun o.
Basket of comment. Ẹni sùn sà. Ẹni sùn sà. Ẹni sùn sà.
Ó kẹ̀dùn mí pé ó ti lọ nítorí network mi ò gbádùn gbà.
Basket of comments. Send request. Let us bring you up. Come and explain to us. Only Igboho is a useless man. Oh. So send request. Let us bring you up. We are ready to learn from you.
Ó kẹ̀dùn mí pé ó ti lọ ni.
Thank you. Basket of mouth. A basket of content comments. So bàbá wa
Àwọn tó ń sọ yẹn, wọn ò sọ̀rọ̀ bí ẹni tó ti ẹ̀yìn sọmọ Yorùbá. Ẹni president, gbogbo wa la accept pé president gbogbo Nàìjíríà ni. Ṣé ń gbọ́ mi? Bọ̀ kò ń ṣe pé president rí ọ̀làjú ẹ̀ lẹ̀ kòǹdòkòǹdò ńgbà tí Buhari ń ṣèjọba. Ọ̀làjú yẹn lẹ̀ ojú méjèèjì ẹ̀ ló ń ṣiṣẹ́.
Tó ń protect àwọn èèyàn.
Ọ̀dẹ̀ làálẹ̀ ńgbà yẹn tí Tinubu fi ṣe nǹkan tó tí Buhari fi ṣe nǹkan tó ṣe fún olóyè Sunday Igboho. Ó débẹ̀ náà, kẹ́ máa wò ó, ọdún 3 ló ti lò kó tó kí wọn bá lọ bá tí ẹ bá ṣe wọn máa ní wọn tó bá tí ì bá tí wọn bá lọ bá, ṣé kò mọ̀ pé ẹni yìí kò jẹ̀bi ńgbà yẹn náà? Tí ẹ bá ṣe pé wà tara ẹni ni Tinubu ní í ṣe wà nù bàbá Tinubu gan, àwọn gangan wọn ń ṣe, wọn ò nífẹ̀ẹ́ Yorùbá. A kẹ́ ń sọ kínní ni ó kẹ̀ jẹ́ pé nǹkan tí olóyè sọ ni everybody fẹ́ẹ́ máa wò pé ẹ jẹ́ ká wo kínní ni. Bàbá àwọn bàbá yẹn ò ń ṣe èèyàn gidi. A kẹ́ ń wò wọ́n bẹ́ẹ̀ ni wọn ò ń ṣe èèyàn gidi, torí èmi ò mọ bí tí àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gan, èmi ò mọ bí tí èèyàn ti máa ranjú kòǹdà kòǹtálẹ̀ tí wọ́n dẹ̀ máa máa pa àwọn ẹbí ẹ̀. Èmi ò mo ti sọ kínní yìí náà lórí program yìí rí several times pé tó bá ṣèjọba yìí tán, orí ìta náà fẹ́ dé ìjọba yìí lé lórí gangan, àtẹlẹ́yìí tó lóun jọba wèrè tí gbogbo wọn jọba olórí ibú kiri, tí wọ́n bá pa gbogbo wọn tán, ta náà fẹ́ jọba lé lórí? Ìyẹn ni ò yé mi, tí gbogbo wọn ranjú kòǹtàkòǹtà sílẹ̀ tó ń ṣorí burúkú kiri. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ, wọn ò lè pa àyàn lẹ́ẹ̀mejì, ọ̀ ń ṣòṣìn kiri ni.
Ọ̀rà, ẹ ṣeun gan. Basket of content, ẹ bàbá wa tó sọ̀rọ̀ tán, ẹ ṣeun gan. Ta ló kù? Yàrá Múlíkà ti sọ̀rọ̀ tí Yẹ́nfẹ̀m ti sọ̀rọ̀, ó tún kù. Basket, mo fẹ́ kó send request ká gbé wọlé.
Kó wá fún wa ní èsì, kó wá fún wa ní èsì. Àwọn èèyàn sọ pé bóyá máa ń sọ káàkiri nìyẹn. You should just send request, I will bring him up.
Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ fún Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ fún.
Okay, thank you, ìyá mi, ẹ ṣé gan. Then bàbá wa báwo ti sọ̀rọ̀. Mr. Richard, ṣe wà ń bẹ̀? Mr. Richard, ṣe wà ń bẹ̀? Okay, basket of comment, ẹ bá wa gbóhùn sókè. Oh, sorry.
Bẹ́ẹ̀ mo wà bẹ́ẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ jọ́ sọ̀rọ̀ tán, mo wà bẹ́ẹ̀ jọ́ sọ tiẹ̀ nù.
Basket of content, comment, ẹ bá wa gbóhùn sókè. Ayọ̀fẹ́, ẹ̀yin ló máa kàn sí. I think basket of content ó ti drop.
Yeah, okay.
Kò Mr. Richard, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ ra ọmọ ẹ̀pẹ̀lẹ́, ọmọ ẹ̀kú ètò. Ṣe rí
Ẹ bá wa power tap káwọn èèyàn lè ráyè sọ̀rọ̀.
Gbogbo ọ̀rọ̀ tá a sọ ń sìn, gbogbo ọ̀rọ̀ tá a sọ ń sìn, ibi tí gbogbo ọ̀rọ̀ yẹn máa forí sọ ni pé kí bàbá yẹn kó jọ kó bá wa pín ìlú yẹn. Tí bàbá yẹn ò bá pín ìlú yẹn, tí bàbá yẹn bá kúrò ń bẹ̀, tí Fúlàní bá tún handle country yẹn padà, gbogbo ọmọ Yorùbá ló máa ya kúrò níjà, tó máa ya lọ Ghana àbí Kútọ́nù àbí anywhere tó bá wà available. Yeah, because ilẹ̀ Yorùbá gangan ni target wọn. Wọ́n dẹ̀ ti wà lórí ẹ̀ for a very long time kan tó bí àwa náà ti wà lórí ẹ̀, tọ́lọ́run dẹ̀ fún wọn ṣe kán lè achieve ẹ̀, and still wọ́n sì ń press àti achieve ẹ̀. So to me, gbogbo nǹkan tá à ń sọ ń sìn pátápátá, ká kílù yẹn pín, kóníkálukú lọ ni, kóníkálukú lọ. That is the only solution. Bá a bára jà ń sìn, bá a sọ̀rọ̀ síra wa, at the end of the day, tílù yẹn ò bá pín kí bàbá yẹn tó kúrò ń bẹ̀, ṣe ní nǹkan tó ṣẹlẹ̀ Nǹkan tó ṣẹlẹ̀ ní 2021, 2022 during Buhari regime, ẹ wo, ó sì ń gym, ìyá yẹn sì ń gym ni, ó ń gbé weight ni, kò tí kúrò ní gym, ó ṣẹ̀rẹ̀ sí ó ń gbé weight ni.
Ìyá jẹ.
Tó bá kúrò ní gym tó, ẹ wo, and ẹni tó insult Bẹ́ẹ̀, ẹni tó insult Chief Sunday Igboho yẹn, ẹni tó insult ẹ yẹn, ṣe rí?
Ayọ̀fẹ́, ẹ máa get ready. Ẹ filẹ̀, ó lè ní opinion tiẹ̀ o. Ẹ pé lórí péjì àti opinion.
Ẹ wo, kò sí opinion tó lè ní. Kéèyàn fi ẹ̀mí ẹ̀ lẹ̀ fún 80 million people, opinion wo ló fẹ́ ní? Kí ni opinion ẹ̀? Ẹni tó pé a rí ni ẹni tó yẹ ká dáwọ́ jọ, ká na tiẹ̀ pa ni.
Ah ah, àlàyé ẹ̀jẹ̀ farabalẹ̀ máa ń nà mí pa, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ah ah, báwo lè mọ ẹni tó fẹ̀mí ẹ̀ lẹ̀?
Ah ah. Nítorí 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 kí ló máa ń nà mí pa?
Ṣé ilé ìjà family yín ni? Ah ah,
Ṣé mo jẹ́ ọmọ kékeré Yorùbá náà?
ah ah.
Kí ló ń ṣe lè?
Ṣé ṣé Ìgbòho jẹ́ ọmọ kékeré? Ṣé Chief Sunday Igboho jẹ́ ọmọ kékeré ni? Ṣé Ìgbòho ṣé Chief Sunday jẹ́ ọmọ kékeré ni?
Kí ló ń ṣe lè? Ṣé Ìgbòho èèyàn mélòó èèyàn mélòó ní Ìgbòho jà fún, àbí Ìgbòho jà fún ẹnu ara ẹ̀? Ṣé òun wà ẹ̀mí ni àbí kí ló ń ṣe lè?
Báwo lè jà fẹ́nu ara ẹ̀?
Ah ah, irú ọ̀rọ̀ wo lélẹ̀ ń sọ?
Báwo lè kí ló ń ṣe Ohun kan gbó ohun kan ni, kí ló ta lélẹ̀ ohun kan ni?
Ẹ nídìí àti délé
Gbẹnu sọ̀hún.
Àbí kí ni problem ẹ?
ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé kò ń ṣe Yorùbá.
Tí wọ́n bá ń gbọ́ tó bá ń gbọ́ tẹ̀lé Ìgbòho.
Because of internet, because of social media náà, ẹ kàn bọ́ social media, ẹ mọ̀ sọ nonsense.
Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé kò ń ṣe Yorùbá.
Ah ah, ọmọdún, kí ló ń ṣe lè? Ṣé ọmọ kékeré ló pè mí nàbí kí ló nǹkan wọ́ọ̀rì
Bàbá
Ẹ
Ọmọ kékeré
mi?
jọ̀ọ́, ẹ
wo ọmọ
wa bàbá wa
jẹ́
dúró òṣì wo nìyẹn?
bàbá wa Ayọ̀ bàbá wa
kóníkálukú sọ kẹ́ ẹ jẹ́
Ah ah.
Ayọ̀fẹ́, bàbá wa Ayọ̀fẹ́, ẹ̀yin ló kàn bẹ̀.
kóníkálukú express opinion ẹ̀.
Ah ah.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, bàbá wa tó sọ̀rọ̀, bàbá wa Ayọ̀fẹ́, ẹ̀yin ló kàn bẹ̀.
Ẹ kálẹ́ mà.
Ẹ ní sùúrù fún wa kí basket of comments kó fún wa ní ìdí tó fi ń bọ́ lórí ẹ̀.
Ẹ ẹ Ìyá wa fàájẹ kalẹ̀. Ẹ ò, mo ti máa ń gbọ́ program yìí, ó ti ṣe díẹ̀ get. Ẹ mọ ẹni tí ẹ ti rí, ẹni tó sọ pé ẹ máa ń sọ̀rọ̀ sí Ìgbòho pé òun máa ń ka, irọ́ ló ń pa o, irọ́ ló ń pa mọ́ mi sọ̀rọ̀ sí Ìgbòho, but Ìgbòho jà fẹ́nu ara ẹ̀ ni, kò jà fúnlẹ̀ Yorùbá rárá rárá rárá.
Ìyá.
Ẹ get? Ìgbòho bẹ́ẹ̀ wà ẹ́, okay, fine, ó ní ó jà fúnlẹ̀ Yorùbá, à ń support ẹ. Buhari APC, ó lọ sílé ẹ, ó pa èèyàn suddenly nítorí Tinubu ti wà ń bẹ ọjẹ ní òkè, ó ti forgive Tinubu pé Tinubu gba ilẹ̀ ń kú tọ́nu àwọn èèyàn tó pa nílé ẹ̀ ń kọ́. So that means ó hypocrite ní ẹ̀ náà. That means ó dalẹ̀ àwọn èèyàn tó pa nílé ẹ̀ nítorí party yẹn ló pààyàn nílé ẹ̀ tẹ́ pé one feel pìtì gbà ọ̀pá ẹ̀ náà kọ́ ẹ lọ sákọ́ oògùn everything tó nílé ọkọ̀ lọ sí Àbújá lálẹ́ ẹjọ́ náà. Guys yẹn ń sọ French, wọ́n ń sọ ilé wọ́n wá láti wọn ní odòfẹ́, ó ṣe gbogbo escape. Àwọn èèyàn tó pa nílé ẹ̀ ń kọ́, ṣé àwọn ẹni ẹ̀ wọ́n nẹ́bí ni? Ṣé wọ́n ṣe Yorùbá ni? Ṣé kò ń ṣe ìyá kan ló bí wọn ni? Sọ́dí ló jẹ lọ́rọ̀ kò jẹ gbàgbé ni ẹ. Ó wá díjọ́ kan, wá bẹ̀rẹ̀ sí gbé gbogbo Yorùbá ṣépè. Sórí Ìgbòho dàrú ni àbí kí ló ń wọ́ọ̀rì ẹ̀? Ṣé nǹkan ṣe Ìgbòho ni? Ṣé nítorí ó jẹ́ ẹ jẹ́ ní ṣe bí ọmọ ilẹ̀ ọmọ Ìjẹ̀bú lèmi, ọmọ Ṣàgámù lèmi, ṣe ẹ bá rán Ìgbòho ni?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kọ́ má ti ẹ ṣáà máa lọ, ẹ ní sùúrù, ẹ sọ̀rọ̀ yín délẹ̀, ẹ má lọ o, ẹ má gbé sọ̀rọ̀ yín
Ṣé ṣé kan ṣé kan ṣe Ìgbòho ó wá ó wá ń gbé gbogbo Yorùbá, ṣé òun nìkan ni Yorùbá ni? Ṣé nítorí ó lọ ń gbowó lọ́wọ́ APC, ó lọ ń gbowó lọ́wọ́ Tinubu, àwọn òjẹ́ gbọ́ torí àjẹ́ máa gbọ̀n fún ẹ, máa sá fún ẹ ni.
Irú level wo nìyẹn? Ó jẹ́ wá nítorí pé àwọn èèyàn tó pa nílé ẹ tó sọ ń pa ẹ, ó ní lọ́sídẹ̀ẹ́, ó jẹ́ dédé forgive APC, ó jẹ́ wọ́n filẹ̀ APC, ó jẹ́ fi ká máa tẹ̀lé. Rọ̀rọ̀ wo nìyẹn? Kò make sense now. Nǹkan tèmi rí bẹ́ẹ̀ nìyẹn pé ó kẹ́ ń tó pa nílé ẹ ń kọ́. So ká ní èèyàn gidi ní ẹ tó support Yorùbá, èèyàn tó pa nílé ẹ, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún ẹni tó pààyàn? Kí ni nǹkan, kí ni justice tó ṣẹlẹ̀? So ká ní ẹni ẹ̀gbọ́n tèmi ní ń kọ́ tó jẹ́ support ẹ̀, tó ń body guide ẹ̀, tẹ́pọ̀ jẹ́ pa. So tó bẹ́ẹ̀ ni ẹ ṣe máa lọ nìyẹn, táwọn jẹ́ àwọn kó ti lọ bẹ́ẹ̀ máa ṣé owó lè rẹ̀ mí ni? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹni jẹ́ òde nìyẹn, ó yẹ kó dáwọ́ lù mí. Ṣé mi jẹ́ ọmọọṣẹ́ Ìgbòho ni? Àbó mọ̀ mi rí ni? Tálálá yìí yẹn, ṣé mo á jẹ́ ọmọ kékeré ní ilẹ̀ Yorùbá ni? Ṣé mo gbà tó ti bí mi ni? Ṣé rò bí ọ̀rọ̀ Ọbásanjọ́ là ń bẹ́ẹ̀ sọ, bàbá ọ̀rọ̀ Buhari là ń sọ bíbá à ń sọ à ń sọ à ń sọ.
No, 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 ẹ jẹ́ kó pa Mr.
Ẹ jọ̀ọ́, Mr.
Richard, ẹ jẹ́ kó parí now.
Richard, ẹ má yẹ ká drop yín o.
Ẹ jẹ́ kó parí, ẹ jẹ́ kó parí.
Àkìjẹ́ báyìí lórí péjì wa ni o. Ẹ jẹ́ ká
Mr. Richard, let him finish.
So ọmọ láyé ìgbà tí ayé Ọbásanjọ́ tẹ́pọ̀ Ọbásanjọ́ gan òṣè kankan, tẹ́pọ̀ à ń sọ dìísìn àyè sọ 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 gbogbo Dàpọ̀ Dínà ní Ogun State, wọ́n ṣe Dàpọ̀ Dínà kò ṣe interview kankan rí, kò bẹ́ẹ̀ bọ́dì sọ̀rọ̀ rí lógùn State.
Ẹ jẹ́ kán gúnlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán ẹ jẹ́ kọ́rọ̀ yẹn lójú, ẹ jọ̀ọ́.
Ọjọ́ wà ń bẹ ajá máa sọ̀rọ̀ ẹ̀yìn Yorùbá yìí, ẹ̀jẹ̀ máa wá máa wáyé gẹ́sọ̀ ẹ̀ máa jẹ́ máa sọ pé àwọn àgbàlagbà àgbàlagbà, kí ló ń ṣe yín gan-an? Ah, Yorùbá ní gbogbo àná. Ṣé Yorùbá yẹn kan á jẹ́ ọmọ kékeré Yorùbá ni tí ọkọ̀ jẹ́ máa ní ẹ jẹ́ máa gbé gbogbo àṣepè, ó máa gbé mi ṣépè? Ọmọ Yorùbá lèmi nà, báwo máa accept irú nǹkan bẹ́ẹ̀? Mi ilẹ̀ bá gbẹ́tẹ̀ mi sọ pé Ìgbòho useless, nítorí mi sọ pé Tinubu gan useless, gbogbo wọn useless, Ọbásanjọ́ useless, gbogbo wọn useless, gbogbo wọn pátápátá. So kí làwọn á sọ? So ṣé tó bá ti lọ gbowó, ṣé ẹ̀mí pé ó máa dalẹ̀ wa ni? Ó ní o fẹ́ support wa, ó jẹ́ gbowó wọn ẹ APC, bàbá yẹn gbà mí lẹ́lẹ́kù tọ́nu kí ni kò gbà mí? Kò ń ṣe bàbá, kò ń ṣe àwọn pípẹ́ ló gbalẹ̀, àwa la gbálẹ̀, àwa tá à ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn àwa Yorùbá tá à ń sọ̀rọ̀ la gbálẹ̀, kò ń ṣe politician kọ̀ọ̀kan. So kí ló wá ń sọ? Nǹkan tẹ́mi lè sọ sọ̀rọ̀ yẹn ní, ẹ má bínú mà, ẹ kálẹ̀.
Nínú àkóso wàhálà ṣẹ́rí lórí péjì yìí, a máa ń fúnyàn ní àyè láti sọ̀rọ̀. Nígbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ǹsìn, gbogbo àwọn tó fẹ́ sọ̀rọ̀, mi ò jẹ́ kí wọ́n sọ̀rọ̀. So tẹ́yìn tí àwọn èèyàn bá fẹ́ sọ̀rọ̀ náà ǹsìn, ẹ̀yin náà ẹ má interject wọn. Bẹ́ẹ̀ kí ló fáwọn èèyàn láàyè kí wọ́n sọ̀rọ̀. Mo fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ yín. Ẹ jọ, ọmọ ọdún mélòó ni yín? Hello?
Máa pé 40, máa pé 40 lọ́dún yìí.
Wow, ok, 40 lọ́dún yìí. Ah, kò sí wàhálà. Ah, ọkùnrin ni yín àbóbìnrin?
Ohun ọkùnrin lẹ̀ ń gbọ́ wọn, ọkùnrin ni mí.
No, ẹnu èèyàn máa question náà ni. Ẹni tó bá bí ọmọ 40 years, daddy definitely láti máa wọ 60 àbí kan ju 60 lọ.
Mi ní bàbá, Nàìjíríà ti pa bàbá mi, Nàìjíríà wọ́n ti bàbá mi ti kú.
Mọ́mì yín kọ́?
Màmá mi ṣì wà láàyè.
Mọ́mì jábà tó 60?
No, màmá mi ti ju 60, màmá mi ti wọ 70.
70, ok. Ṣe rí lọ́rọ̀ Ìgbòho tó sọ pé ó useless, ó lọ gba owó, ó lọ ṣègbà, ó lọ ṣàwo nígbà tí Ìgbòho wà lẹ́yìn odi. Ẹ jọ, ẹ mélòó lẹ ṣe fídíò pé kán release ẹ fún, pé kán release Sunday Ìgbòho?
Ah ah, àná àlà ẹ̀mí mo ṣe kí ṣe fídíò, even kí náà sọ type tá à ń sọ̀rọ̀ online lásán gan, justice ni à ń jà fún, ni à ń sọ gbogbo, à ń support Yorùbá nation.
Orí péjì wo lẹ ti ń type fún?
Orí page mo ti ń type?
Pé kán fi sílẹ̀.
Like me understand lórí social media mi na, of course, ṣebí social kan page kan fi báyìí sọ̀rọ̀ yìí, social media mo fi like ọdún náà mi kì í ṣe èèyàn tó wá TikTok.
Ẹ má jẹ́ ká bòpò lọ sílé ológo. Nígbà tí mo kàn fẹ́ béèrè question kan ni. Yorùbá máa tó mélòó? Gbogbo Yorùbá tá a máa pé àpárò Yorùbá máa tó mélòó? Kakàn estimate ẹ̀.
Ah, Yorùbá máa tó mi mọ population Yorùbá, mi mọ.
As in, Ẹ kàn estimate ẹ̀ pé bí a mílíọ̀nù mélòó.
Ó yẹ ká lè wọ bíi, ó yẹ ká lè ju bí 10 million lọ.
Ok, ó ti yé mi. Bàtà ẹ̀ ti mọ̀ pé Yorùbá lé ní 80 million yẹn, so ọ̀rọ̀ yín ti ń yé mi díẹ̀díẹ̀. Gbà wọn daddy yín kú?
Láti 2013.
2013, wow, 2013.
Yes.
Tó bá ṣe pé bàbá yín wọ́n ní irú làákàyè tó lóyè Sunday Igboho ní láti dìde fún ilẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá o, kò gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ pa wá o, wọ́n gbọ́dọ̀ ṣe kán o. Ṣe pé 2011 ní àwọn Iran tí wọ́n kó nǹkan ogun wọ Nàìjíríà táwọn Fúlàní fi ń pa wá. Daddy yín, tó wáyé pé first 2 years yẹn wọ́n fi dìde kí wọ́n jẹ́ kíkanjú, kí wọ́n jẹ́ olóríire bí Sunday Igboho tó gbọ́ ń pariwo lẹ́nìí, kán dìde pé ah, ẹ lè pé ẹ lè fi nǹkan yípa ilẹ̀ Yorùbá, kó tó di pé wọ́n kú ní 2013, bóyá wọn ò ní pa wá tó báyìí.
But but ma Sunday but
Ẹni sọ when you were talking about, when you were talking, nobody was talking. Tó pé daddy yìí ya ọ̀lẹ, wọ́n mú ọmọ rí mù, wọn ò dìde. He is one of those foolish àgbààgbà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tí wọ́n fail wa.
No, ẹ má get ẹ get it wrong ma, ẹ ní sùúrù ma.
Ah, get it wrong. Ìgbòho dìde fún àwọn generation ti sìn àti up àti upcoming generation.
But no, no.
Tó bá pẹ́ bàbá tí náà dìde nígbà yẹn ni Sunday Igboho kọ́ ló máa wá dìde nísìn.
Popsi mi OPC ló jà fún Ṣàgámù. Sunday Igboho lè jàjà tí Popsi mi jà, ẹ má worry.
Bàbá yín àwọn OPC, tó pé bàbá yín lè dìde nígbà yẹn kó tó fayé sílẹ̀ ni kò bá better. But kọjá kọjá Àgbórúkọ ẹ̀, àgbórúkọ ẹ̀, àgbórúkọ ẹ̀.
Jà nígbà tí Fúlàní bá wa jà ní Ṣàgámù, Popsi mi jà. Báà lè máa gbórúkọ ẹ̀? Ṣebí íńtánẹ̀tì wà ní ṣebí.
Aláàgbórú Ọdẹ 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 apá ọdẹ apẹrin.
Ṣe bí gbà tẹ̀ ń sọ̀rọ̀ tí yín àbá yín yájú, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀ gbọ́rọ̀.
Ọdẹ apẹrin ó yàtọ̀ sí ọdẹ apá, ọdẹ apáyán, ọdẹ tó ń perin nínú igbó àti tó ń payán nínú ilé.
No, ẹ ẹ wà ẹ wà ẹ wà pàṣẹ, ẹ má worry ma, ẹ wà pa.
Fáṣíà kọ́. No, kí ló dé daddy yóò dìde fún wa nígbà yẹn? Okay, let me ask you that question. Why did daddy yóò dìde fún wa ní 2011?
Ìgbòho dìde fún èmi, Popsi mi dìde fún èmi nígbà tí Haúsá bẹ̀ mí jà ní Ṣàgámù ní 1997. Àwọn tó jà fún àwa nìyẹn. Ìgbòho dìde, kò dìde fún èmi.
Ah, okay, Daddy ẹ dìde fún ẹ nígbà tí àwọn Haúsá bá ẹ jà.
Bẹ́ẹ̀ ni, ó dìde fún àwọn ẹ lọ ẹ lọ bè ẹ lọ bè lẹ́ni ẹ lọ bè lẹ́ni tó bá wá láti Ṣàgámù.
So your daddy fought for you, not for Yorùbá generally.
Ẹ ní sùúrù, ẹ bè lẹ́ni tó bá wá láti Ṣàgámù, Ogun State, wípé Ogun
And for you láti máa sọ pé Sunday Igboho orí ẹ ò pé kinní kan ò ṣe, it shows the kind of family.
Ẹ ní sùúrù, ẹ lọ bè lọ́wọ́ ẹni tó wá láti Ṣàgámù.
No, no, wait. Ní sùúrù ṣáà, ní sùúrù náà. Ó ní Sunday Igboho orí ẹ̀ ṣe gbá, ọrùn ẹ̀ ṣe kan. It shows the kind of family you are.
Mo ní ó useless, ó useless, ó useless.
For you láti sọ pé Sunday Igboho at his age useless, it shows pé tẹ̀pẹ́ tí ọmọ bá da níta, ayé pé àwọn tó bí lé òní làákàyè. Tó bá tí wọn bá ń bú àgbàlagbà níta, ara àwọn ọmọ èrò tó mọ̀ pé bàbá tó bí
Ta làgbàlagbà? Ṣé Sunday Igboho fẹ́ bí mi lọ́mọ ni? Àbí kò
Kò lè bí ẹ lọ́mọ, ṣùgbọ́n kò kí ń ṣẹgbẹ́ ẹ̀.
70 years old ni.
Tí ẹ jọ jẹ́gbẹ́ ni, ṣé wàá tiẹ̀ wá jọ jẹ́gbẹ́?
Bàbá ẹ̀ Mummy ẹ̀ 70 years change ló gbà lọ́wọ́ Sunday Igboho.
Ẹ nà ṣé wọ́n Sunday Igboho ti wá? Ṣé ẹ̀yin kan tẹ́ ń sọ fún ṣe tó mọ́ mi lẹ́gbẹ̀ẹ́ ni? Irú ọ̀rọ̀ lẹ́ ń sọ yìí.
No, no, ah, èmi ò bí èmi ò lè bí èmi ò lè bí ọmọ èmi ò lè bímọ torí ẹ̀ ti yí ní Sunday Igboho save èmi.
Ah, irú ọ̀rọ̀ so so ẹ máa ń Sunday Igboho jà. Ṣé Sunday Igboho ó save ẹ̀yin ni? Ṣó save ẹ̀yin ni? Ó save ẹ̀yin ni? Ṣó ó jà fún lẹ́yìn ni?
Gbà wá.
Ó jà fún lẹ́yìn ni?
Anybody can unmute.
Gbà wá.
So a ti mọ bàbá tó bí àtìyá tó bí, so oníkálukú lè unmute.
Ṣé ẹ ṣó jà ṣó jà fún lẹ́yìn ni?
Ṣe rí
Aláàtì mọ̀
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń ba Yorùbá jẹ́
ìyá wa ìyá
ọmọ tó bá ti bú àgbàlagbà níta,
náà nìyẹn, ẹ̀yin lẹ́ ń ba Yorùbá jẹ́, ẹ̀yin lẹ́ ń gbowó tẹ̀ ń ṣe gbogbo
ẹ jẹ́ kí
olórí ibú
ẹ̀.
ẹ jẹ́ ká
ìyá ló bí. So anybody lè unmute.
Ṣé o rí ẹ̀yin ọmọ
ẹ jẹ́ ká sọ
Gbogbo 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 ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń ta gbogbo ẹ̀rú nílẹ̀
tán bá ti fi oko Fúlàní tán ti fi jó
ẹ má ṣe rí
Yorùbá, gbogbo
dá yín lábẹ́ data,
ẹ jẹ́
APC ní gbogbo yín,
ẹ kì í
ẹ jẹ́
gbogbo ilẹ̀ ń dalẹ̀
ṣòro mọ̀.
ta ẹ
Yorùbá rú, gbogbo yín tẹ̀ wá ń bíbá.
Ẹ kì í ṣòro mọ̀.
ṣe rí ìyá wa ṣe rí ṣe rí Ìyá ẹ bàbá yìí àti àwọn ọmọ Yorùbá tá à ń gbọ́rọ̀, ṣe rí Sunday Igboho, one of the greatest Yorùbá men to live in this modern era.
Ní sùúrù, ní sùúrù, wọ́n fẹ́ wọ́n fẹ́ bá ẹ sọ̀rọ̀, wọ́n fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ohun tí mo fẹ́ sọ fún boy yìí nìyẹn. He is 40, he said he is 40 this year. Tí Sunday Igboho at 55 àbí 50, 54, tí ò bá lè jà fún wa mọ́, is it not ashamed at age 40? A fool at 40 is a fool forever. Tí Sunday Igboho bá disappoint yẹ, tí ò jà fún wa mọ́, why tí wo ò bọ́ta kó lè jà
Mi
Ṣe rí
fún wa?
ní kí Sunday Igboho jà fún mi, mo ní pé kí ló dé tó lọ
nígbà ṣe rí Sunday
Àní
kí ló dé tó wá dé
Igboho
kí ló dé tí wo ò jà fún wa?
tó ń tó ń dalẹ̀ Yorùbá.
Ṣe rí Sunday
Ìwọ, are you not ashamed that 80, ẹni sùn yẹn torí lọ, you are not ashamed pé 80 million Yorùbá, we are only shouting Sunday Igboho, Sunday Igboho, 80 million Yorùbá, are you not ashamed?
Èmi ò mi èmi ò support Sunday Igboho náà, ṣe é rí ni?
You at age 40, kí ló dé tí wo ò dìde?
Àṣẹ gbogbo nǹkan tí mò ń sọ látẹ̀kàn ni.
Ìwọ náà di Àní kí ìwọ náà di Isiaka Ìṣàgámù tó máa jẹ Sunday Igboho, ìwọ náà di Monday Ìṣàgámù náà.
Ah, èmi ò ah, ah, ẹ dàbí ẹ̀rọ mẹ́tẹ́ ń bá sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ kó rí bẹ́ẹ̀, jẹ́ káwọn èèyàn address ẹ̀.
Ta ni ẹ̀?
Ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ kó address.
Ṣe rí
Lọ́jọ́ kó address
Ó dàbí ní sẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ fọ̀dí Sunday Igboho bíbá, ẹ má wọrí.
Sunday bàbá basket man, ẹ ti sọ ẹ ti sọ view ti yín nípa Sunday Òòṣà, right? Ẹ jẹ́ káwa náà sọ tiwa. Ṣe rí bàbá yẹn, kò ṣe under Tinubu ni Sunday Igboho ṣe nǹkan tó ṣe, under Buhari.
All right.
Buhari, a man tí wọ́n consider pé mad dog ni. Gbogbo àwọn àgbàlagbà Yorùbá, gbogbo àwọn alágbára Yorùbá, wọ́n dákẹ́ fẹ́m, wọn ò lè ṣe anything. Wọ́n dẹ̀ ń pa ọmọ Yorùbá lójoojúmọ́, left and right. Ìgbòho nìkan ló dìde nígbà yẹn pé tí ẹ bá ti lè ṣe guard àwọn èèyàn wa, pàápàá àwọn èèyàn mi ní Òkè Ògùn, ẹ̀dẹ̀ ẹ pín Nàìjíríà. Ṣe rí mistake táwọn ẹlòmíín ń ṣe ni pé wọ́n rò pé Sunday Igboho ni symbol Yorùbá nation. Yorùbá ni àwa tá ti ń sọ pa Yorùbá nation 10 years before Sunday, àwa sì a sì stick to Yorùbá nation. Sunday Igboho ṣe Yorùbá nation, kò ṣe, kò kàn wá o. Ṣe get nǹkan táwa fi love Sunday Igboho, tá a dẹ̀ fi respect ẹ̀ ni pé l'under Buhari, the mad dog, the fula kini symbol, nígbà yẹn ni Sunday dìde o.
Kò ṣe ọ̀dọ̀ under bàbá wa Tinubu.
Ẹ má bínú, mo mọ̀ mo mọ̀.
Ìgbà yẹn jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n finish. Ó dẹ̀ gbéra.
Máa yìí ní sùúrù. Jọ jọ jọ.
Sunday Igboho ó fún àwọn Fúlàní ní ultimatum. Ó dẹ̀ lọ níjọ́ yẹn gangan, ó dẹ̀ lé gbogbo Fúlàní kúrò ní Òkè Ògùn. Gbogbo life tí Sunday Igboho tó save ní Òkè Ògùn, yes, àwọn ọ̀rẹ́ ẹ̀, ẹ̀gbọ́n bàbá Sunday Igboho àti ọ̀rẹ́ wọn, wọ́n kú sí kinní yẹn. Ṣe get? Ìyẹn náà pè ní collateral damage. But àwọn tí wọ́n save nígbò ní Ìgàngán lénìí, ó tó yẹ pé wọ́n act tí àwọn ọ̀rẹ́ wọn méjì máa live, ó lè jẹ́ gbogbo Ìgàngán náà bá ti parun o. So ìyẹn náà pè ní collateral damage. But nígbà yẹn, ní gbogbo ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó dìde o. Bàbá yẹn nìkan ló dìde. Bàbá yẹn, ẹ̀yìn kan táwọn ẹ̀, so many things ẹ̀yin ò mọ̀. Kò ṣe ogun kan tí bàbá yẹn jà nìyẹn o ní Ìgàngán o. Wọ́n tún lọ kiri sílẹ̀ Yorùbá kan tó bẹ̀rẹ̀ campaign fún Yorùbá Nation. Nǹkan tó prompt wọn láti join Yorùbá Nation, Yorùbá Nation ti wà tipẹ́ o. Nǹkan tó prompt láti dá pọ̀ mọ́ Yorùbá Nation ni pé tí ẹ bá lè protect ọmọ Yorùbá, dẹ́ẹ́dẹ́ ká pín ilẹ̀ Yorùbá náà, ká pín Nàìjíríà. Nǹkan tí bàbá yẹn fi darapọ̀ mọ́lẹ̀ Yorùbá nìyẹn o. So bàbá yẹn support Tinubu, ó lọ APC nsìn, ìyẹn yàtọ̀. Àwa tá stick to Yorùbá Nation la before bí bàbá Ìgbòho tó embrace Yorùbá Nation, a sì wà lórí Yorùbá Nation dọ́là.
Àti ẹ̀ ń wá kóhun tiẹ̀ lead wa, ń wá aṣíwájú tó máa lead wa. You can just pick it up from where Sunday Igboho stop.
So Ṣe rí, ẹ gbọ́dọ̀ èkó sẹ́ni tó perfect. Nǹkan kan tí bá yẹn ṣe, which is that under Mado Buhari, the chief fuller láyé, ẹ mọ ẹ tí wọ́n pè ní Buhari. Ẹ bá ṣe rí ìyá wa tẹ̀ ń wò yìí, one of the things mo love nípa màmá yìí ni pé protest bíi mẹ́ta lèmi lọ. Ìkan, the biggest one ní ìta ṣe ní New York. Màmá yìí, màmá tẹ̀ ń wò yìí, Yorùbá wuyì, àwọn ló lead ẹ̀. Wọ́n lead ẹ̀. Gbogbo àwọn diplomat tó wà bẹ́ẹ̀, wọ́n wà visible. Wọ́n kò sí nǹkan tí wọ́n ṣe. So kò ṣe èèyàn kan lásán, àwọn èèyàn, àwọn obìnrin làwọn yẹn.
No No, but ẹ sà, ẹ má get ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ má get me wrong.
No, no, ẹ máa jẹ́ kí n finish, ẹ jẹ́ kí n finish. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán.
Ẹ ní sùúrù, nǹkan tí mo nǹkan tí mi nǹkan tí nǹkan tó ń dùn èmi jù ń bẹ̀ ni pé APC
No, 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 ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ tí mò ń sọ. Kò
Let him land
ẹni
kò sí ọ̀rọ̀ kò ẹ no.
first. Ah, ẹ jẹ́ kán gúnlẹ̀ náà.
So So màmá tẹ̀ ń wò yìí tó máa ń sọ pé èèyàn stand pẹ̀lú Yorùbá, wọn ẹ̀ ń sọ, kò ṣe pé nu wọn já inú o. Three times mo pàdé wọn, and the biggest one, wọ́n lead gbogbo protest yẹn ní. Màmá tẹ̀ máa yọ Yorùbá wù yìí, wọn ò dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ anybody o. Wọn ò gbowó lọ́wọ́ tèmi o.
Bàbá wa Ifádàrè, ẹ ṣe nǹkan, ẹ jẹ́ kẹ́lẹ́mi náà tún gbóhùn sókè.
So
Ṣé ṣé ẹ ní sùúrù, ẹ kémi náà sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ.
Lẹ́yìn a máa tó jẹ ìwọ Ó lè sọ̀rọ̀ bọ́sọ̀ tó sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ ìlú kò sọ̀rọ̀.
Ẹ ti sọ̀rọ̀ látàárọ̀.
So ẹ wá fẹ́ kí n dá yín lóhùn, ẹ yẹn dá yín lóhùn, ẹ jẹ́ sọ̀rọ̀ náà.
Bàbá, ẹ lọ sí Gàngán, ẹ lọ sọ nǹkan tẹ̀ ń sọ, ẹ lọ sí
Wàá dáhùn, a máa fẹ́ láyè.
No, no, ẹ má kí gbogbo ẹ má kí gbogbo ẹ sọ, ẹ jẹ́ kí n náà ẹ jẹ́ máa dáhùn lóhùn accordingly.
Gàngán, ẹ lọ sọ, ẹ lọ ẹ lọ ṣépè ẹ lọ bú Sunday ní Gàngán, kẹ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín.
Ah, Sunday, ṣé Sunday lè wá Ṣàgámù ni? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé Sunday dé Ṣàgámù ni? Ṣó save wá Ṣàgámù ni? Ṣó save wá Ṣàgámù ní gángan? Ṣèbí aláwọ̀ ilẹ̀ òkè nìyẹn.
Sunday tó lọ sí Yewa. Sunday lọ sí Yewa.
Ṣé ní Jẹ̀bú Sunday save Sunday save wá ní Jẹ̀bú ni?
Bólẹ́wà Sunday tó lọ sí Yewa, bólẹ́wà bólẹ́wà níbo lẹ́wà àgbà tó
Ṣó save wá Jẹ̀bú ni?
Àwọn ọmọ ẹni
Ṣé àwọn ṣé àwọn kì í protest ni?
wọ́n tó wọ́n gbó lọ Fúlàní?
Àbí kí lẹ wá ń sọ?
Níbo lẹ́wà nígbà tó lọ sí Yewa tó lọ bá
Ṣé protest ẹ wá jẹ́ nǹkan ńlá ni?
Àwọn ọmọ Ìṣàgámù ń béèrè, wọ́n ní kí lorúkọ bàbá ẹ̀ ní Ṣàgámù, wọ́n ní because àwọn ò mọ̀ ẹ́. Àwọn Ìṣàgámù ń kọ comment.
Mo ti dá wọn lóhùn, mo ti dá wọn lọ. Ọmọ ẹni ìjà ọba ni mí láyé pé road off hospital rẹ lọ béèrè ọmọ ẹni ìjà ọba kí ló ń sọ.
Ọmọ ẹni ìjà ọba.
Ọmọ Ṣàgámù làwa tíṣà àwọn àrán Sunday Igboho ni à ń sọ wípé Sunday Igboho APC, ṣé APC kọ́ ni Buhari tó pa ni tó pa àwọn èèyàn? Ẹ̀jẹ̀ ń sọ wípé ká ní èèyàn tèmi lẹni tó pa yẹn, ṣé màmá sọ pé ó ti forgive ẹ̀ nírọ̀ lẹ́ ń sọ yìí náà.
Ọmọ nǹkan, ọmọ nǹkan ṣe
Ẹ jẹ́ ń lọ láyé máa wọ́n jẹ́jẹ́ ń lọ lẹ́ kúrò ẹ.
Olórí ibú, ọmọ òfò ló máa yà, ó máa ṣòfò. Ó yẹ ẹ wọ́n lépè, everybody, ẹ wọ́n lépè, ó wà ń bẹ̀ yẹn. Everybody máa bá wa wọ́n lépè, ó yá, èpè. Èpè, everybody ẹ máa wọ́n lépè, everybody unmute, ẹ máa fún lépè lọ.
Ikú pa ẹ́. Lọ bá Gani Adams kó ní kó lọ gbà yín lẹ̀.
Kí everybody máa fún lépè lọ.
Wọ́n gbé blank check àwọn Buratai wọ́n gbé blank check wá sí bàbá yẹn nínú jail.
Ẹ má sọ̀rọ̀ Gani Adams, kó ní ká máa fún lépè lọ.
Ó lóun ọmọ
Bàbá yẹn bàbá yẹn bàbá yẹn refuse.
Olórí burúkú, ọmọ òfò tó ń sọ̀rọ̀.
Ah,
Bẹ́ẹ̀ni.
Ọmọ òfò tó ń sọ̀rọ̀
Yorùbá wuyì, ẹ ti jẹ́ kó sá lọ, ẹ ti jẹ́ kó sá lọ, ẹ ti jẹ́ kó sá lọ.
Ó lóun lọ sísàlẹ̀ ẹ jẹ́ kó lọ.
Ẹ gbé padà.
Ẹ mọ̀ pé
Ó máa gbọ́ náà wà nísàlẹ̀. Olórí ibú, ọmọ òfò tó ń sọ̀rọ̀ yẹn.
Ó ní ó ní ẹni ó lóun ọmọ ẹni ìjà ò bá, ìjà tí ò bá yẹn á wá bá sí ìjà wọn gan wá bá
Àṣẹ.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹ.
Ó máa dá mi lójú.
Màmá mi, ẹ jọ̀ọ́, jẹ́ kí sáré lo 2 minutes.
Àṣẹ.
2 minutes sáré sọ̀rọ̀.
Ìjà yẹn á bá sí àìrójú ara ìyá wá bá.
2 minutes. Ẹ jọ̀ọ́, two minutes.
Àṣẹ.
Àṣẹ.
Ẹ jọ̀ọ́, 2 minutes, 2 minutes, ẹ jọ̀ọ́. Ẹ bá ti má jẹ́ kó sá lọ. Ẹ bá ti má because mo ti ń tap látàárọ̀ pé kẹ́ ẹ gbé mi wá sókè kí n sáré bá a sọ̀rọ̀.
A lè mú dání náà. A lè mú dání.
Ẹ wò ó, Yorùbá wuyì.
Tẹ́nìkan bá bọ́ta lè rẹ́yìn gbé wọlé náà.
Ah, ó ti yé mi. Ṣe rí, ẹ má yẹ kí n parọ́ fún yín o. Ṣe rí, àwọn kan wà tí wọn kì í ṣara wa o. Wọn ń ṣọmọ Yorùbá o.
We know. A mọ̀. Èdè ẹ̀gàn sọ ẹ mọ bá ipò Sunday Igboho. Sunday Igboho.
Ẹ̀hẹ́n, ah, ah.
Ẹ ṣe jàre.
Pé Sunday Igboho yẹn kò ń ṣe Yorùbá èmi mọ̀.
Mo ṣe rí tí má ti rí tí má ti rí ẹni tó tẹ́tí, ẹni tó tẹ́tí etí, ẹ ti máa rí wípé tọ́mọ tí ò ń ṣe Yorùbá tó bá máa sọ Yorùbá, ó máa ní intonation kan tí ò ń ṣe títí wa. Ìbẹ̀lẹ̀ ti máa ka. Inú mi dẹ̀ dùn pé ètè nǹkan tó fẹ́ jẹ́ kí n tètè sá.
Kò rí Sunday Igboho pè.
Ẹ ṣe, ẹ ṣe. Ṣe rí irú àwọn yẹn, wọ́n ń ṣara wa. Ibi intonation yẹn lẹ ti máa mọ̀ pé wọ́n ń ṣara wa. Báwa náà dẹ̀ ṣe wà, tá bá ti wà lórí platform wa, tó bá ti join platform wa, a máa ń ṣépè fún wọn ni, a kì í gbá wọn láyè because wọ́n tún máa ń dá wọ́n fẹ́ ṣe rí nǹkan tó wà ń bẹ́ẹ̀ nísìnyí wípé how come nílé nínú ẹbí yín, wọ́n bà ẹbí yín jẹ́, wọ́n fẹ́ pa gbogbo ẹbí yín tán, nínú ẹbí yẹn nìkan wá jáde pé rárá, ó ti tó, nǹkan tẹ́ ẹ ṣe ti tó, ó wá ń bí ara lẹ́kejì inú.
A máa wọ́n lépè náà ni ó máa gbèpè kó tó lọ lálẹ́.
Ṣé ìmọ̀ para lẹ́kejì yẹn, olórí burúkú nìkan náà ṣàánú wa. Ẹ́ nígbà téèyàn dìde tó sọ pé ó ṣe rí àwọn tó
Àwọn tí wọ́n mọ̀, wọ́n sọ pé ọmọ OPC Gani Adams ni o, àwọn Fúlàní, Fúlàní lábẹ́ Fúlàní.
Àwọn tí wọ́n gbé ní Ṣàgámù nìyẹn.
Ọmọ ìdààmú ni. Ọmọ Gani ìdààmú ni.
Tí wọ́n Àwọn tí wọ́n Àwọn tí ṣe rí àwọn tí wọ́n gbé ní Ṣàgámù, ṣe rí Ṣe rí àwọn tó ń gbé lára wa, mo láwọn ọ̀rẹ́ tó yẹ pé ọmọ Ìgbò ni wọ́n, tó bá ń sọ Yíbò, tó bá ń sọ Yorùbá, ibi intonation yẹn nìkan lẹ ti máa mọ̀ pé wọ́n ṣe Yorùbá.
Ọmọ Gani ìdààmú ni. Ìdààmú.
Bẹ́ẹ̀ wọ́n máa sọ Yorùbá, wọ́n tún máa pa òwe fún yín. Irú ẹ̀ lélẹ́yìí tó wá sókè tó ń sọ pé òun ọmọ Ṣàgámù, dó Ìṣàgámù ló ń gbé bọ̀, kò ń ṣe ọmọ Yorùbá. Ṣe rí ìdílé tó dárúkọ yẹn, ìdílé tó mọ̀ dáadáa ni, tó jẹ́ pé ó jẹ́ nínú àwọn ọ̀rẹ́ ẹ̀. That's ṣe mọ̀ pé tó tẹ́mi náà bá lọ́mọ Yíbò tó jọ rẹ̀ mi, tá a ti jọ wà for almost 10, 20 years, ó máa mọ everything pa mi. Kò sí nǹkan tá ẹ lè bí, ó máa sọ instantly ní nǹkan tó jẹ́ kó sáré dá nǹkan tó dáhùn nìyẹn. Ṣe irú àwọn yẹn, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Àsìkò kan sì ń bọ̀ tó jẹ́ wípé tó o bá dárúkọ Sunday Igboho, ṣe tẹ́ bá mo ti lọ wọnú àkáǹtì ẹ̀, kò ní picture, ṣe get? Kò ní picture.
Èmi náà lọ wò ó yà.
Tó bá bí dá ẹni pé kó padà wá sókè, kó wá fojú ẹ̀ hàn, ṣe ti get? Ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ẹni pé
Ó ti ó ti sá lọ, ó ti sá lọ, ẹ má rí dára yín láàmú, ó ti sá lọ.
ṣe rí Ṣe rí, ẹ wò, mo tún fẹ́ fún yín tactics kan ṣe ń gbọ́ mi bàbá Mi?
Ọmọ ẹran.
Ẹ ṣe gan. Ṣe rí àwọn tó máa ti wá sókè, tẹ kẹ tó fún wọn láyè, tẹ bá ti rí pé direction yìí ló ń lọ, ẹ sọ fún pé wá, ṣé o fẹ́ sọ̀rọ̀? Tó bá lóun fẹ́ sọ̀rọ̀, ṣé o lè fi picture ẹ bẹ́ẹ̀ ká lè fi da identify? A ní pa bẹ́ẹ̀, a máa mọ̀ pé o kì í ṣe Yorùbá ni. Ẹ máa rí pé wọ́n máa tètè jábọ́lẹ̀ ni, wọ́n ní ṣe nǹkan táwa náà fi mọ lórí platform wọn nìyẹn.
Ẹ àwa ṣẹ́rí Ṣẹ́rí bàbá mi, ẹ mọ̀ kan tí mo wá ń ṣe. Ṣé kí lórí ibi tí íńtánẹ́ẹ̀tì dé nísìn, kódà kí ẹ máa lo picture ẹ̀, wọ́n máa mọ̀. Ṣe bá gbóhùn ẹ̀ nísìn, a máa gé, a máa fi sórí YouTube, a máa gé, a máa fi sórí Facebook. Tó bá wá di pé nǹkan ṣe, bóyá Fúlàní jí gbé, à á lè play ẹ̀. Or better still, ṣé pé ẹ tó máa ṣe ń fún wọn láàyè lórí page mi, àwọn èèyàn ò mọ̀ o. Ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá tó ń gbé fọlọ́yè Sunday Igboho yìí, ẹ mọ̀ pé ó ń fún àwọn èèyàn ní ẹ̀fọ́rí gan.
Seriously.
Wọn tí ẹ máa ẹ ṣe sùúrù.
Irú eléyìí nísìn, a máa rí ẹni tó mọ̀ ohun ẹ̀. Tó máa ní wọ́n recruit àwọn ọmọ, ṣé mọ̀ pé wọ́n ya wèrè débi wípé ó lè lọ sí Olóyè Sunday Igboho pé àárá àwọn táwọn ṣe kíníkan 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 ni. Ibẹ̀ láti máa rí pé Yorùbá wo yẹ pé lóye o. Ara ọmọ tó wá sí péjì yín jọ yẹn, akọni kò lóye bá mi interview yẹn ní báyìí báyìí, wọ́n á interview, àmọ́ gbóhùn ẹ̀, àní kọ́ bá wa play ẹ̀ fún. Ṣẹ́rí èèyàn, you have to act as a fool to fool those who think they are fooling you. This time around, we have a láti máa gba ohun wọn sílẹ̀.
Yorùbá wí, ẹjọ, one minute, torí mò ń lọ bí iṣẹ́. Ẹjọ, ṣẹ́ ní nǹkan kan tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ advocate lórí platform yìí ni wípé ẹ máa máa kọ́ síbi topic pé tó o bá ti support Yorùbá, number one, tó o bá ti support Sunday Igboho, number two, èpè ní kẹ́ ẹ máa fún wọn, èpè.
Go ahead, please. Ah, ní ṣe bẹ́ẹ̀ yẹn because à ń gain àwọn kan padà, a ti gain èèyàn méjì padà lénìí tí wọn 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 gbá ti Yorùbá Nation, a padà gain wọn, àṣàlàyé fún ọmọ yẹn ń báyàn sùn, wọ́n padà conserve.
Ó ti dáa. Ó ti dáa.
So ẹ jọ, ìṣẹ́jú kọ̀ọ̀kan, everybody.
Ẹ ṣé.
Okay, ẹ̀yin sọ Mr.
Yes, sir.
Ẹ ṣé, ẹ jẹ́ kí mi bọ́ ẹ jẹ́
Kami.
Ẹ jọ̀ọ́ mọ̀.
Yemfem, one minute.
kí mi bọ́ sílẹ̀. Ẹ ṣé gan. Ẹ tún gbẹ́ lómi wọlé.
Yemfem, one minute after.
Yes,
Ẹni tó ẹni tó bá lọ́pọlọ ní kẹ́ ẹ gbé wọlé o, ẹ jọ̀ọ́ o, kọ́ má tún já wọn tó máa máa dàrin wa rú. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan.
Ó dáa. Ẹ ṣeun.
Yes, ma'am.
Yemfem, one ẹni sùn sà, a máa tó báyìí. Yemfem, one minute sà. Ayọ̀fẹ́, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kálẹ́ mà, ẹ bá tààrọ everybody. Ẹ kú iṣẹ́ àtàrọ.
Ẹ má yẹ ká gba copyright, ẹ bá wa mute kó tẹ fi ń tó tẹ́ ń gbọ́n bẹ́ẹ̀. À ń gbọ́ yín sà.
Ok ma, yeah. Ṣe ohun tí mi tiẹ̀ fẹ́ sọ tó di pé ẹni yìí tún lọ.
Evangelist, ẹ bá wa gbóhùn sókè. Àti tí a bá ti ń play kíní lábẹ́lẹ̀, máa bá wa mute. Evangelist, ẹ bá wa gbóhùn sókè mà.
Ah, ẹ jẹ́ káwọn ẹlòmíín sọ̀rọ̀.
Ok, bàbá wa Richard, bá wa gbóhùn sókè. Ayọ̀fẹ́, tẹ́ bá ti mute nǹkan tẹ́ fi ń gbọ́ yẹn, kẹ ṣe wá ní hi.
Yes ma.
Bájá Mr.
Ṣe rí gbogbo Hello ma.
Richard.
Ṣe rí, one thing ni pé kì í ṣe everywhere ni Chief Sunday Igboho lè máa appear because èèyàn ni wọ́n.
À ń gbọ́ yín.
Ṣe rí, anywhere tí wọ́n bá ti ń sọ̀rọ̀ bàjẹ́ ń pa wọn, ẹ jọ̀ọ́, ẹ já fún wọn padà bá wa ṣe sọ, ẹ má já fi ọmọlúàbí bá wọn ṣe, ẹ understand? Ẹ má já mọ tí wọ́n bá ń fọmọlúàbí bá wọn ṣe, wọ́n sì máa continue, but orúkọ tó ń jẹ́ gangan, ẹ já sọ wọ́n immediately, ẹ understand?
Ẹ ṣe gan.
Ẹni tó ń sọ fún wa pé òun Mẹ̀túsẹ̀là, tó sọ pé òun Mẹ̀túsẹ̀là, pé òun kinní kan, mo lè bí idiot ara tó ń sọ pé òun Mẹ̀túsẹ̀là yẹn.
Thank you for advice. Bàbá wa, tẹ bá ń bá sọ wípé ẹ lè bí ẹ ń fa ọ̀rọ̀ gùn ni. Ṣe pé mo sọ fún pé tí bàbá ẹ̀ bá jẹ́ pé ó ní làákàyè, Yorùbá ló mọ̀ ọ̀rọ̀ sọ, Yorùbá wuyì lórúkọ mi, Yorùbá ló mọ̀ ọ̀rọ̀ sọ jù. Ẹ kẹ́kọ̀ọ́ mi sọ pé ọdún wo ni bàbá ẹ̀ kú? Ó ní 2013. Tó bá pẹ́ bàbá rẹ̀ nírú làákàyè tí Sunday Igboho ní, tó bá pẹ́ ọjọ́ ọmọ tó bá pẹ́ ọjọ́ ọmọ Yorùbá, bó ṣe wà ní, tó bá délé, a máa sunkún.
Ẹ ṣe gan ọmọ Ọlọ́run àmọ́ fún yín ṣe, ẹ ṣe gan ọmọ, thank you.
Ẹ ṣe gan. Bàbá bá àwọn ẹ bá wa gbóhùn sókè, bàbá bá àwọn ẹ gbóhùn sókè.
Nǹkan tí màá kẹ̀tẹ̀ bílẹ̀ kan ni pé nǹkan tí gbogbo wọn ń blame Sunday Igboho sí ni pé mo fẹ́ bílẹ̀ kan, tó bá kidnap òun lé ní, tó bá gbọ́ pé Yorùbá wuyì pé ó dá 10 million tó fi gbà òun lẹ̀, ṣé kò ní appreciate ẹ ni? Ṣé kò ní wá dúpẹ́ lọ́wọ́ ẹ pé ẹ ṣé o? Àbí kò ti fún ní condition kan pé ọ̀gbẹ́ni wá, tó bá ti gbà ẹ́ lẹ̀ tán o, kó wá sí program ẹ o, kó wá dúpẹ́ o, ṣé kò ní wá ni? Kí ló ń blame Sunday Igboho fún? Wọ́n sọ pé torí kó appreciate pé Tinubu, gbà tí Ládọjà lọ bá Tinubu, wọ́n mọ nǹkan tó ń jọ agree lé lórí ni, wọ́n máa jẹ wọ́n mọ nǹkan tó ń jọ sọ ni. Kí ló ń bá káàkiri? This is politics. By law, Sunday Igboho ní right àti join any party tó bá wù ú, so kò sí wàhálà bẹ́ẹ̀.
Àbí?
Àbí kí ló bá káàkiri tó ń ní Sunday Igboho ó disappoint ní inú ilé náà wà gbà tí Sunday Igboho ń jìyà nílé o, níta o.
Ẹ olùsí ọmọ tí bàbá ẹ wà lábẹ́ bẹ́ẹ̀dì ìgbà tí lọ́kọ̀ọ̀kan ogun wọn ní ilẹ̀ Yorùbá. Bàbá ìyàwó unisex, ẹ bá gbóhùn sókè láàrin ìṣẹ́jú kan.
Wọ́n blame
Ayọ̀fẹ́ máa pè yín nísìnyí torí Ọlọ́run. Ayọ̀fẹ́, gbóhùn sókè. Ìyàwó unisex, ẹ má gbóhùn sókè. Ayọ̀fẹ́, bá gbóhùn sókè.
Alright, ẹ ṣé gan-an. Yes ma, ẹ kú àtàárọ̀.
Ẹ ṣeun.
Ṣé ẹ ti ń gbọ́ mi clearly báyìí?
À ń gbọ́ yín báyìí.
Yes. Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni ọ̀rọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì àti ọ̀rọ̀ Sunday Igboho yẹn, kí n kàn sáré sọ.
Ẹ bá wa ṣe láàrin 2 minutes àtọ́pẹ́ tí sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀.
Yeah, thank you.
2 minutes.
Yeah, thank you. Ṣé rí ọ̀rọ̀ president lélẹ̀, nǹkan tó yẹ pé a kàn gbọ́dọ̀, a gbọ́dọ̀ jára mọ́ ni, a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó mọ̀ lè tá bá ti ń sọ̀rọ̀ online yìí, ká lè sọ̀rọ̀ lójú ayé. Mo believe pé tá bá ń sọ̀rọ̀ lójú ayé, ohun wa máa dókè one way or the other, because tá bá ti kúrò lórí online sí, most àwa tá a ti jẹ́ youth lélẹ̀, everybody máa mind business wọn ni like nothing ever happened before. Wọ́n lá pé àríyàn pé àṣà kíyèsí online báyìí ló jẹ́ kí most of us ká gather sí báyìí la fi ń sọ̀rọ̀ bí ẹni tó really serious. Tá bá ti kó ìbáyìí nísìnyí báyìí, everybody bá ti wà on his own, a tún ti wà náà nìyẹn, a ti wà lọ́yọ̀ padà nìyẹn, Ọ̀yọ́ òun ní báyìí. So I believe that's the main problem tí our youth Yorùbá tí a ní, tá a máa fi ń rò pé bíbí gọ́ọ̀mẹ̀ntì ò kì í fi ń, wọn kì í fi ń gbóhùn wa, wọn gbé a máa ro ọkàn wọn pé ẹ ó yẹ kán máa pè nǹkan báyìí la need, ó yẹ kán máa pè nǹkan báyìí la need. Yeah, wọ́n máa pè nǹkan báyìí la need lóòótọ́, but ní Nàìjíríà, as I'm concerned, tribe tó wà Nàìjíríà yìí pọ̀ gan. We are almost like 280 million people nínú country yìí. Ẹ̀kan wá wò kéèyàn kan dúró mẹ́rin as our president, governor wa, senate wa, délé bẹ́yẹn, minister and co. Ẹ̀bọ̀ dẹ̀ ní offices tí wọ́n appoint ẹ̀ sí tí ó tó ti ń play now. Téèyàn kan máa ń ṣe látòkè, tó bá débì kan, tá a bá tẹ̀lé dé now, a lè lọ Àbújá, but a lè lọ rí local government chairman. Even tí wọ́n bá ní já wọlé ń bẹ̀, we can go to local government spot, ká lọ protest àbí ká lọ ṣe àwọn nǹkan kan tó yẹ pé ká lọ create awareness, maybe nǹkan tá a bá need àbí tá a bá fẹ́. Even kò jẹ́ pé a fẹ́ bá federal government sọ̀rọ̀ ni, a lè bá wọn sọ̀rọ̀ through local government wa àbí state government fẹ́ni tó bá tún súnmọ́ state capital. But for us to be blaming president do this, president do that, ẹ̀yìn wọ́n ń pa ọmọ Yorùbá, president ò kì í ṣe Yorùbá, kò mọ̀ ń ta need, kò mọ̀ ń ta kíní kan. Port Harcourt tí wọ́n sọ yẹn, governor wọn ó take action, olófà tí wọ́n tí curfew fi wà. Àwọn gómìnà tí wọ́n yìí báyìí, tí anything bá ṣẹlẹ̀, lẹ́yìn pé maybe tán máa lọ bẹ̀, tán bá kàn lọ address nǹkan yẹn, ẹlòmíì kò tí ń lọ, ẹlòmíì lọ bẹ̀ nù wọn kò ní lọ rárá rárá, ó kàn máa wà on his own ní abúlé ó bìlì pé táwa ti lè pa ìwò, ó ti parí náà nìyẹn, which is true.
Ó dà.
So kí ni ẹ ti mọ́ wọn lára.
Ó dà. Ó dà, ẹ ṣeun gan bàbá wa, God bless you. Unisex tẹ́bà sí mẹ́, bàbá wa Ifá, bá wa round up.
Ah yes, nǹkan tẹ́mi kàn máa sọ ni pé ṣe rí gbogbo àwọn people yìí, Àwọn politicians yẹn, even àwọn both political elite àti traditional elite nílẹ̀ Yorùbá, gbogbo wọn wọ́n wà incompetent. Ṣé get?
Yeah.
Tí one Baba Tinubu tó máa serious, kí wọ́n decentralize Nigerian military, kí wọ́n regionalize ẹ̀, kí wọ́n dẹ̀ create state police with immediate effect, kí wọ́n disband youth service corps, kí wọ́n replace it with youth service force. After high school, 1 year compulsory military training. Àwọn governors, nǹkan tó yẹ káwọn ṣe ni pé kí wọ́n create state C of O, certificate of occupancy, tó jẹ́ pé o èèyàn ò lè ralẹ̀ talẹ̀ outrightly mọ́. You move away from free holding of land to lease holding. 20 years ní ọmọ onílẹ̀ o lè lease ilẹ̀ bàbá ẹ̀ or ilẹ̀ family yín for 20 years, wọ́n lè máa fún ẹ lówó fún yẹn. After 20 years, o lè extend ẹ̀. So wọ́n create ẹ̀. Gbogbo pé àwọn ọmọ Ìgbò ń wá, wọn ralẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn ọmọ onílé, wọ́n wà irresponsible, wọ́n dẹ̀ engage in inappropriate behaviour. Government policy ló yẹ kó fi correct behaviour yẹn, which is that o ò lè talẹ̀ ralẹ̀ mọ́. You can only lease your family land for 20 years and you can extend it. Ọba, àwọn ọba, káwọn náà kí wọ́n create their organization, pàápàá onírìṣà, kí wọ́n create organization of ìṣẹ̀ṣe communities. That is solidify Yorùbá culture, because culture lẹ lè fi defend gbogbo nǹkan tó ń bọ̀ yìí. Yorùbá land is at war. A dẹ̀ ní a need èèyàn tó máa defend, protect ilẹ̀ Yorùbá. Tinubu, yes, wọ́n ní president Nàìjíríà ló jẹ́. Tó bá ní ìfẹ́ Yorùbá nínú, wọ́n máa ṣe nǹkan tó máa favour ilẹ̀ Yorùbá ni. Tó ẹ irú èmi báyìí, tí n bá jẹ president Nàìjíríà, 80% nǹkan tí mo bá owó tí mo bá revenue tí mo ń mú ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló ń bọ̀. Nǹkan tí Buhari dẹ̀ ṣe nìyẹn. Yorùbá land ló dẹ̀ ń contribute 70 to 75% sí revenue yẹn. Àwọn Buhari, àwọn core north, nígbà tí Buhari wà ń bẹ̀, bóyá 10% pé non contribute, wọ́n dẹ̀ ń gba 80%. Almost $100 billion ní Buhari kó jẹ pẹ̀lú àwọn èèyàn ẹ̀ nígbà tó wà in power. Òun náà dẹ̀ fi ń kó gbogbo àwọn terrorists yẹn wọlé, tó fi ń fund wọn lénìí. So we are war, we need to wake up and defend ilẹ̀ Yorùbá. Ṣẹ́gẹ́ nǹkan tí èmi ní láti sọ nìyẹn.
Ẹ ṣeun Gan. Ẹ ṣe àdúpẹ́ mo ní ẹ ṣe ọlọ́kà, ẹ ṣe bọ̀ wá ta ìjẹ́ ẹ̀kọ́ ìbò ẹ̀kọ́ àtàárọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Thank you for staying with me till this time, even àwọn tó wà lórí Facebook from Nigeria. Ah, I love you guys. Mr. Adapo, thank you for the gift o. Thank you for the gift. Ẹ ṣe gan. Ẹ̀yin tẹ́ wò mí náà, thank you for watching me. Ẹ bá wa share video yìí, ẹ fi opinion yín sí comment section. Wèrè tó wá bólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, tó yẹ pé bàbá rẹ̀ jẹ́ onílàákàyè, irú làákàyè tí Sunday Ìgbòho lò ní 2021 ní 2020, 2021, tó bàbá tiẹ̀ jẹ́ onílàákàyè tó lò làákàyè, irú làákàyè yẹn ní 2013 kó tó kú, bóyá kò bá má kú ní 2013 tó kú yẹn gan. Bàbá ẹ̀ ló over 70 years lórí òkè èpẹ̀. OPC ló ń ṣe ìbọn pekúpekú ló fi lọ dá sí ìjà ọkọ àti ìyàwó ní Ṣàgámù. Yorùbá Wuyì ló kọ mi. Ọmọ tí ọ̀rẹ́ bá ti ní làákàyè, ẹ lè expect kí ọmọ fún ara ẹ gbọ́n. I love you guys. See you on my next show. I'm gonna drop the curtain here and.